Orílẹ̀-èdè Morocco làwọn òbí rẹ̀, ṣùgbọ́n France wọ́n bí sí. A kú ojúmọ́, ẹ̀dọ̀ kí ìròyìn ti wọlé báyìí ní rabaji gan ní rẹ́gẹ́dẹ́ fín.
Ẹ kojúmọ́ atọ́kùn, ẹ kojúmọ́ gbẹ̀yìn ara lé.
Iléeṣẹ́ wo lẹ̀ ń sojú?
Iléeṣẹ́ Lágẹ̀lú ni 96.7 FM.
Ok, a kú ojúmọ́ o.
Ó jàre, ẹ kú ojúmọ́.
Orúkọ yín ní kíkún àti iléeṣẹ́ tẹ̀ ń sojú.
Olúwaṣínà Aláyọ̀ Ògo Èdè ló kọ tèmi ń jẹ́ ọ̀fọ̀ máa lè sọ́fà. Láti iléeṣẹ́ Lágẹ̀lú FM òní àti wá pàtàkì ọ̀rọ̀ wa àbí tún di wíwá sórí ibi tá a wà yìí, ó ní wípé a gbé ẹ̀dọ̀ kí ìròyìn dé, ìròyìn kan tó jẹ́ wípé gbogbo àgbáyé ni mo tẹ́tí gbọ́. N tó tún wá fi yàtọ̀ sí táwọn tó kù ni pé kò lẹ́jà ń bá kan nú. Ìbílẹ̀ ti mọ ohun tó fẹ́ ṣẹlẹ̀ lọ́la, ìbílẹ̀ ti mọ nǹkan tó ṣẹlẹ̀ mọ́jú òní, ìbílẹ̀ ti mọ nǹkan tó ṣeé ṣe kó máa bọ̀ lọ́nà kó ṣẹlẹ̀ lápá àbí ìdínú tó fi jẹ́ wípé àwa wá di gbajúgbajà láàrin gbogbo àwọn akẹgbẹ́ wa.
Kó ṣẹlẹ̀. Ẹ̀yin tí n bá ní ṣe mistake pẹ̀lú ìròyìn yín tí àwọn èèyàn máa ń sọ, wọ́n ní ó wà educative. Wọ́n ló wà entertaining. Wọ́n tún wá wà ó wà informative.
Wàláì.
Ọgbọ́n wo lẹ́yìn dá sí lápá?
Ọlọ́run náà ni.
Ọlọ́run Elédùmarè ni àti ìgbésẹ̀ ìkọ́ṣẹ́mọṣẹ́.
Ìkọ́ṣẹ́mọṣẹ́.
Ọlọ́run ló pé orí bẹ́ẹ̀.
Ọlọ́run ló wá tó gbogbo ẹ̀ papọ̀.
àti títẹ̀lé ìlànà iṣẹ́.
Ìlànà àbáṣe.
Bó lèèyàn lè gẹ́ẹ̀tì ọ́fíìsì yín?
Ọ́fíìsì wa, ilé funfun báláwo la wà, ọ̀nà wọ òmu. Béèyàn bá ti wọ ìgboro Ìbàdàn, ẹ̀yìn ẹ̀pẹ́ ń lọ di odò, bá wá sì jórí express náà ni ìyànà fẹ́lẹ̀lẹ̀, ẹgbàbẹ̀ wọlé, ẹ sáà sọ pé White House lẹ́ ń lọ. Iléeṣẹ́ rédíò méjì ló wà ń bẹ, ọmọ ìyá àti bàbá. Ẹ̀yìn ẹ̀pẹ́ fẹ́ wọlé sí Lágelú sọ, òun náà ni wọ́n mú yín wọbẹ̀. Gbogbo ń tẹ́ ẹ wá ń fẹ́, ojú kan òun ló dúró sí ṣírímù ní Lágelú FM.
Ẹ̀yin arábìnrin Títílayọ̀ Akínṣọlá.
Ẹ ṣeun.
Bẹ́yẹn bá fi fún àǹfààní àwọn tí bóyá wọ́n lè fẹ́ pe nọ́mbà, bó náà wọ́n ó ṣe pe nọ́mbà lè ṣe ẹ̀yìn?
Ẹ mọ̀jà fi nọ́mbà ta.
Kọ́mọ̀dé pé mo jábọ́ lórí ọ̀kadà.
Èyí ò làgbà díẹ̀ o.
Ń bí ẹ pé káwọn bọ̀ ká tí àwọn gba ẹ̀bùn tí Alhaji Hamzat gbé kí wọ́n fi nọ́mbà sórí ẹ̀ lẹ́ẹ̀kan fún.
Wọ́n lẹ́yìn ni á pè.
Wọ́n lẹ́yìn láàmú pé títí.
Agbára tèmi ò gbé o.
Torí ìdádọ́lọ̀ ń da ọ, ìyá ni obìnrin ni ọ, fi nọ́mbà rẹ lẹ̀.
Fi tiẹ̀ lẹ̀.
Ẹnìkan náà ti pé bóun bá di ààrẹ lẹ̀ yìí, nọ́mbà àwọn ọwọ́ gbogbo ọmọ Nàìjíríà ni ọ wà.
Ló wà.
Kèé ṣerú.
Kí á ní bà wọ́n lẹ́rù, èèyàn mélòó ní gbé ọ?
Kèé ṣerú báhùn, kèé ṣerú báhùn.
Fi nọ́mbà rẹ ta.
Ìní nọ́mbà.
Ò ní nọ́mbà mọ́.
Nọ́mbà.
Ah, Àwòrò rẹ òwòrò mọ́.
Ìní nọ́mbà. Owó ìní ìwúrẹ̀ ní nọ́mbà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn èèyàn pè mí tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Ìní nọ́mbà.
Ìwọ lọ máa pè yín.
Ìwọ ló máa pè ní ọba wọ̀.
Èmi nìkan mo lè ẹjọ́ bá sì wù mí mo lè pè. Ẹni tí sì pè ní ẹ bá ẹgbẹ́ kìíní ránṣẹ́ sí mi ni. Èmi ò lè wo àwọn tẹ̀mí mọ́ pè.
Òwe
Táwọn bá fi nọ́mbà lẹ̀, ọkàn máa gbọ́ pé ẹ̀lú ẹ̀ káàárọ̀, ìyàwó òun jábọ́ lórí ọ̀kadà.
Wọ́n lè ní Grandma alẹ́ àwọn gbé sọ́fẹ̀ mi lálẹ́ àná.
Ìyẹn dùn ọ̀bọ. Ìyẹn dùn ọ́ pé tó sẹ́ka ẹ kojúmọ́ o, ẹ kújọ́ àwọn olólùfẹ́ yín ni.
À ń gbádùn yín gan.
Ah, ojú òní tí yín o, ẹ ní tẹnugbó bí ọwọ́ o.
Àmín o.
Ọlọ́mọdé ẹ mọ tẹ̀síwájú.
Àmín o.
Ẹ̀yin nìkan là ń gbọ́.
Ẹ wo, kò sẹ́lòmíì kankan.
Wàláì.
Tá à ń gbọ́ mọ́.
Ìròyìn nìkan la máa ń gbọ́.
Wàláì.
Ọlọ́run ó sì mọ̀ mú yín tẹ̀síwájú.
Àmín.
Ìjọ tẹ́ ẹ̀ bá wá báyìí mi gbọ́ rédíò.
Ẹ gbọ́, ẹ wá dákun torí Ọlọ́run.
Bó wọ́n ṣe mọ̀ pé ẹ̀ wá.
Ẹ wá dákun torí ọmọ yín wọ sùkúù lánàá, èmi náà wọ̀.
Tèmi náà wà.
Ẹ ìjọba ojú irú Ọláwálé Hamzat tiẹ̀ ti rí.
Tèmi náà wọ̀.
Ọmọ kéèyàn ò jí láàárọ̀ kóńgó mọ̀ rò pé bó ni a ṣe clear owó school ọmọ yìí. Kẹ́ni kó sì gbé fóònù kó sì pé kó kí tán mọ́ránmọ́rán wá pé ẹ dákun, èmi náà ti ń ṣàdúrà kí n nílé lórí, mo wá fẹ́ kọ́lọ́hún ó lóyìn fún mi, ẹ kọ́ ilé fún mi bàbá.
Mo ti sọ sórí yẹn fún ọ, mo ti sọ fún ọ rí kí n tí ì nílé, èmi gán wà nílé rẹ́ǹtì.
Ọlọ́run.
Ẹnìkan sì pè mí, ó sì sọ fún mi yí pé láńlọ́ọ̀dù ti láwọn lè, ṣùgbọ́n ó níbì kan tó ń ṣe lọ́wọ́, ó ti dé linted. Gbogbo bọ́ọ̀lù ń bá ṣe lè ràn mí lọ́wọ́ tí n fi
Láti parí ilé yẹn.
Láti jẹ́ kó
Mo ní ẹ̀ ló sà.
Ah, Ọlọ́run. Mọ̀já wa náà tó bẹ́ẹ̀ o.
Ń ọ̀mẹ́ni tí ń sọ̀rọ̀ àbí kan lára àwọn àbúrò mi ni. Ó ní rárá, mo lè tiẹ̀ wádìí pé bo lèmi gan náà tẹ́ ń bá sọ̀rọ̀.
Ibo mò ń gbé.
Ó ní yẹn mo mọ̀ pé Ọlọ́run lè lò yín fún mi. Mo ní Ọlọ́run ó sì fi ara ẹ̀ lẹ̀ kó lóra rẹ̀ fẹ́ mi, èmi ní à lò fẹ́ yín kẹ́yìn ọkọ̀ọ̀kan nílé lórí ọ̀dà o.
Tèmi kò tí.
Mo ti gbọ́ ń gbà
Ẹ bí mi jẹun bí mi ò jẹun níjọ́ náà.
Àbí ìjọ́jọ́ mi wá ra katakata fóun.
Ẹ irọ́ ni.
Kàtà kàtà kí ni?
Ní ìwọ́n tó ń gbáwọn epo.
Ojú apẹ́ lóde àwọn ọmọ rí o.
Ẹ jẹ́ ẹ máa bá tèmi lọ.
Wọ́n sọ pé Ọlọ́run.
Ẹ ti repo easy buy.
Wọ́n sọ pé Ọlọ́run bó ṣe mọ́ ṣe nu.
Mọ láwọn ẹbí Ẹ jẹ́ ńlá òun kí làwọn náà
Kókó rà rẹ sọ́hùn.
Ládùúgbò owó tọ́lọ̀ ń ṣe fún ọ títí.
Kí lọ́kànjú àwọn
Katakata lásán lásán.
Náà ò lè rà fún yẹn kí ẹ máa dáko, ẹ jẹ́ máa lọ jàre.
Àwọ̀rọ̀gò.
Ẹ ti ń ra yìí sí báyìí epo.
Èsì bá yẹ kó mo ní nọ́mbà.
Wọ́n wá ra katakata fún ọ. Ọ sọ fún òfin katapila náà.
Ọlọ́run Elédùmarè.
Kó wulẹ̀ títọ̀ sọ.
Gbogbo ẹ̀ bá pa wá wáyé. Kílẹ̀ àpéyàn bàbá Àkàndé gan fún. Kílẹ̀ rí kí wọ́n wá sí.
Aago 10 kù ìṣẹ́jú 15.
Mo ní nọ́mbà.
Mọ̀ ń padà bọ̀ àyí kòtò káàsì *347*1074*2. Ẹ ti ń ra yìí sí báyìí epo, ọ ra katapila fún ọ dàbọ̀ jàre.
Lagelu FM 96.7.
Ẹ̀dọ̀ kí ìròyìn Yorùbá káàkiri máa tún ti dé. Àwọn ìròyìn tó jáde lónìí ó tí ó ní bayobayo. Ẹ̀dọ̀ kí ìròyìn Yorùbá káàkiri máa tún ti dé o. Àwọn ìròyìn tó jáde lónìí ó tí ó ní bayobayo. Ẹ̀dọ̀ kí ìròyìn Yorùbá káàkiri àgbáyé. Àwọn ìròyìn tó jáde lónìí ó tí ó ní bayobayo. Àwọn ìròyìn tí ó lẹ́jà ń bá kan ní Lágẹ̀lú FM. Àwọn ìròyìn tó jáde lónìí ó tí ó ní bayobayo. Ó yá gbọ́ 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 gbọ́, ẹ fi kalẹ̀ sí kájọ gbádùn ẹ̀. A ò fi kún a ò ní yọ kúrò. Ìròyìn eléyìí yàtọ̀ ara kẹ́kẹ́ ni kò ní bayobayo. Ìròyìn eléyìí yàtọ̀ ó tán ni ẹ jẹ́ ká jọ gbọ́. Gbọ́ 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 gbọ́, ẹ̀dọ̀ kí ìròyìn kárí ayé o. Ìròyìn eléyìí yàtọ̀ ara kẹ́kẹ́ ni kò ní bayobayo. Ìròyìn eléyìí yàtọ̀ ó tán ni ẹ jẹ́ ká jọ gbọ́.
Ẹ̀dọ̀ kí ìròyìn.
Tó akínyìn ò, ẹ kú ojúmọ́ aláyọ̀ fún tòní. Ọ̀dẹ̀ òdùn bí sálàáfíà lẹwà báwa náà ti ṣe wà ní apá àbí tá a wà yìí. Ẹ káàbọ̀ sórí ẹ̀dọ̀ kí ìròyìn níkànnì Lágelú 96.7, òkè tó ga jòkè. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè, ẹni tí adájọ́ lé lọ́wọ́ nígbà tí à ń lọ lọ́sẹ̀ tó lọ, ó tún wá jẹ́ kí irọ́ wa àjọ náà kó padà di òótọ́. Gbogbo eré tí àwọn èèyàn bí lè sá kò jọ jọ lórí àwa àtẹ̀yìntẹ̀ ń tẹ́tí gbogbo àgbogbo wa wá wà láyé àwà láàyè tó wù wá. Adúpẹ́ o. Àwọn tí wọ́n bá wá wà ní àwọn àyè kan tí wọ́n ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí Ọlọ́run, dákun bu òróró òtura sí apá àbí táwọn náà ti ń wò ọ́, jẹ́ kí ara ọdẹ kó wá ẹni wọ́n gbére ilé ìwòsàn yóò fẹsẹ̀ ara rẹ̀ rìn padà sínú ilé ìwò. Olúwaṣínà Aláyọ̀ Ògo Èdè ọ̀fọ́mà àlè sọ́fà lórúkọ tèmi. Ẹ̀ káàbọ̀.
Tó èmi náà kí i pé ojúmọ́ ẹ kú ojúmọ́, ẹ sì kú ojúmọ́ ọmọ. Mo kí yín káàbọ̀ sórí ẹ̀dọ̀ kí ìròyìn kan ní Lágelú rèé 96.7 FM, òkè gàjòkè. Títílayọ̀ Akínṣọlá lórúkọ tèmi.
Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí mọ́ sí láwẹ́láwẹ́ ọ̀kan ọ̀jọ̀kan àwọn àkòrí tí ń bẹ nínú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa tó wà níwájú wa ò. The Guardian ó ní mo ti fẹ́ mú ìròyìn àkọ́mú yìí. Ṣé wọ́n pé ìyẹn 20 ọdún àmọ́ jóni lọ́wọ́?
Five, five, five.
Fàìfàì ní o. Wọ́n pé ẹnìkan tó náà ti jẹ́ adarí lórílẹ̀‐èdè Nàìjíríà lábẹ́ ìṣàkóso ológun ajagun fẹ̀yìntì Abdulsalami Abubakar, ó sọ̀rọ̀, ó pé Abacha àti àwọn tí wọ́n jẹ́ ikọ̀ rẹ̀ nígbà náà, ó ní wọ́n fi òókọ òun àti àwọn tí wọ́n jẹ́ ọ̀gágun àgbà general general mẹ́ta kan sí ara àwọn tí wọ́n fẹ́ fi ikú yọ fódà kúrò láàrin àwọn èèyàn nílẹ̀ Nàìjíríà. Abubakar sọ̀rọ̀, ó pé ikú tí ìbá gbẹ̀mí òun, fìlà lásán lélẹ́dùnmarè pé ó ṣì ní ojú rí tó lásìkò Abacha. Ojú ìwé kẹta The Guardian ìròyìn yẹn wà.
Ikú tó bá sì fẹ́ pani tó ṣí ní fìlà, ó yẹ kéèyàn máa dúpẹ́ ni.
Ká máa dúpẹ́ lọ́tọ̀. Kéèyàn máa dúpẹ́ ni.
Ẹ jẹ́ lọ tààràtà ó di inú ìwé ìròyìn Nigerian Tribune. Àkòrí kan tẹ̀mí fẹ́ mú jáde ńbẹ̀ ló ń ṣe lálàyé láti ẹnu ẹgbẹ́ òṣèlú PDP lórí ìkìlọ̀ fún àwọn tó ti sá kúrò nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún pé ẹ má pera yín ní ọmọ ẹgbẹ́ òṣèlú PDP mọ́ o. Àwọn tó sì ń gbọ́ tó sì ń pera wọn ní ọmọ ẹgbẹ́ òṣèlú PDP, àwọn ò sì fẹ́ bẹ́ẹ̀. Èyí kọ́ yìí nínú ìròyìn fún tàárọ̀ tòní lẹ́ẹ̀tì gbọ́ pẹ́ẹ́pẹ́ rẹ̀.
Ọmọ ọ̀gágun tó jẹ́ ajagun fẹ̀yìntì tí í ṣe agbẹnusọ iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ Nàìjíríà tẹ́lẹ̀ rí, ọ̀gágun Rabe Abubakar, ohun mà ló ti sọ̀rọ̀ Isiaka. Ó pé hey, ọ̀rọ̀ tó jáde látẹnu ìjọba ìpínlẹ̀ Katsina wípé àìsàn ìtọ̀ ṣúgà ó ní ọgbẹ̀mí bàbá òun láhàámọ́ àwọn ajínigbé, ó pé rárá o, bàbá tòun ò nírú nǹkan tó jẹ́ àìlera bẹ́ẹ̀ látìgbà tí.
Tí ó ti wà pẹ̀lú àwọn o, irọ́ gbu ní ọ̀rọ̀ ọ̀hún tó gbẹ̀mí bàbá àwọn ní kẹ́ẹ̀sọ̀kára yọ gbọ́.
Tó fún ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà lọ́dún 2027, Umahi, ẹni tí í ṣe alákòóso fún iṣẹ́ òde lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ti ṣàlàyé o wípé ṣe rí ìpínlẹ̀ Ẹ̀bọ̀nyì kìí ṣe fáwọn òbí o, Obidient báwo, Tinubu làwọn fọwọ́ sí. Ẹ mọ̀ gbọ́ ìdí rẹ̀ tó fi ṣàlàyé ọ̀rọ̀ jáde nínú ìròyìn fún ti àárọ̀ tòní o.
Lójú ìwé kẹta The Guardian bákan náà, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ mínísítà fún ọ̀rọ̀ ìgbòkègbodò àti àwọn iṣẹ́ míì eléyìí tí ó ní í ṣe pẹ̀lú ẹ̀ nílẹ̀ Nàìjíríà rí, tó tún jẹ́ ẹni tí ń fojú sọ́nà láti di igbákejì olùdíje dupò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, Chibuike Rotimi Amaechi, ó ní yóò léwájú ikọ̀ ìpolongo ìbò fún Àtíkù Abubakar nínú ìdíje dupò ààrẹ rẹ̀ nínú ètò ìdìbò 2027.
Ẹ jẹ́ tún lọ tààràtà, ó ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Kí ni ń ṣẹlẹ̀?
Ẹgbẹ́ òṣèlú Accord nípínlẹ̀ Ọ̀ṣun, ó ní wọ́n ti pè ó wípé kí ìjọba àpapọ̀ kí wọ́n yọ ẹni tí í ṣe alákòóso, ìyẹn alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá, bí ẹ yọ jìgá kúrò nípínlẹ̀ ọ̀hún o, kí wọ́n gbé wọn lọ bòmí o, torí ẹ̀rù ń bà wọ́n lórí bí ọ̀rọ̀ ètò ààbò ṣe rí lásìkò ètò ìdìbò nípínlẹ̀ náà. Ẹ mọ̀ gbọ́ nínú ìròyìn fún ti àárọ̀ tòní, àwọn wo ló sọ̀rọ̀ gan ní pàtó lórúkọ ẹgbẹ́ òṣèlú Accord.
Ìròyìn kan tún rèé o lójú ìwé karùn-ún The Guardian. Wọ́n pé bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan bí wọ́n ṣe ń dààmú kiri, tí wọ́n ṣe làálàá lórí àti rí ẹ̀rọ tí ń ka agbára iná mọ̀nàmọ́ná, prepaid meters, láti rí gbà, wọ́n ní ní ìpínlẹ̀ Enugu, ẹgbẹ̀rún 19.5, 19,500 meters tó yẹ kí wọ́n pín lọ́fẹ̀ẹ́ ni wọ́n ló ti bàjẹ́ ka iléeṣẹ́ eléyìí tó yẹ kó pín fáráàlú yìí ntọ́ wá dé tí wọn ò pín fún aráàlú tó ìjẹ́ pó pín wọn kọ́ bàjẹ́ mọ́ ọ́fíìsì.
Ju pé wọ́n pín lọ.
Ẹ ó ní òye aráàlú nípínlẹ̀ Enugu nìyẹn.
Ṣé ìpínlẹ̀ Enugu nù?
Àmọ́ tí apá ọ̀dọ̀ tiwa báyìí.
Mo rò bí mo rò pé gbogbo ìpínlẹ̀ ni.
Bóyá wọ́n ti pín tiwa tán. Enugu nìkan ni.
Ṣé ẹ̀yin náà ní prepaid?
19,500. Ṣé lóyún ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n bá pín sí ìpínlẹ̀ kan, gbogbo ìpínlẹ̀ yòókù náà wọ́n gbọ́dọ̀ pín.
Àní ilé yín lèmi ń sọ.
Ṣé ilé ọ̀dọ̀ wa? A ní. Àwa náà.
Tí náà tètè dáhùn béèrè.
Ẹ èmi ò mọ̀ wúlò rẹ̀ ní ọkàn wa mẹ́ iná tí ilé wa, iná tó bá wa, àwọn iná tí máa wà lórí ẹ̀ látọ̀hún àti ìrìlò kò yọ free tó wà lórí ẹ̀.
Tó rà lórí ẹ̀, ṣé fíìmù bẹ lórí rẹ̀
A kò tí ì lo ìdajì unit orí rẹ̀.
Irọ́ ni.
Láti Má jà sọ̀rọ̀ pa.
Látijọ́ yìí. Hey, Chineke mo.
Ìsá dé sá. If you no dey, e no dey.
Béèyàn tọ̀tọ̀ kú tẹ́lẹ̀ lọ́sàn lọ́sàn gan, ojú rẹ̀ ti ń dùn ọ́hún tó ò ríran tẹ́kọ̀ọ́, bó o bá tan náà lẹ̀ ò lè ríran ń bá gbọ́tọ̀ mú. Jàjàjàjàjàjàjà.
Lẹ́yìn tó ti ń rí náà nù.
Ah, jàjàjàjàjàjà.
Ọkàn wà wò.
Ogun.
Ẹ̀yìn rí lápò ọ̀dọ́ tí ó tún ti di wàhálà.
Ogun lógun Kóńgò. Wàhálà gidi ni o.
Ọlọ́run
Àdìgẹ́ yẹn máa gbàdúrà pé àní ẹ múná lọ kọjá.
Ẹ mọ́ lo kínní ìtàn lẹ́ẹ̀kan.
Ẹ máa yẹ iye kìíní unit tó kù pé mélòó ló kù.
Àbò tí ẹ̀rẹ́ tí ó bá wa fa tí a mú. Kò sí ná.
Ọlọ́run á gbọ́, Nàìjíríà yìí dáa pọ̀. Kọ́ńtì wo mo tún wà náà?
This is Nigeria.
Nàìjíríà náà mo sì wà, mo rò pé ìmọ̀ pé Nàìjíríà mo sì wà. Tó Sẹ́nitọ́ Natasha, òun náà lọ́mọ̀ ti dúró gidigba gidigba ṣe àtìlẹ́yìn fún olùdíje lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Èkìtì. Wọ́n ní kò béwu dé o. Ṣé ẹ mọ̀ wípé ètò ìdìbò gómìnà ń bọ̀ nípínlẹ̀ Èkìtì ní kò pẹ́ kò jìnnà yìí, tàbí sì ní ẹgbẹ́ òṣèlú PDP fà kalẹ̀ lóòrọ̀ tòní lẹ́ẹ̀láǹfààní láti gbọ́.
Abọ́ ìròyìn eléyìí tí wọ́n ṣe ìwádìí ẹ̀ tó jẹ́ àkànṣe ìròyìn nínú ìwé ìròyìn The Guardian, òun ló ṣe lálàyé o pé àwọn mẹ́jọ nínú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà 10 tẹ́ ẹ bá kó jọ ń lọ jẹ́ wípé inú wọn ò dùn, bẹ́ẹ̀ òní ẹ̀ sì ń kọminú lórí ìṣòro ètò ààbò eléyìí tí ó ń lọ lórílẹ̀-èdè Nàìjíríà àtàwọn ọ̀rọ̀ tó kan ìjọba nílẹ̀ Nàìjíríà látòkè délẹ̀.
Nípínlẹ̀ Ògùn, lórí ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà lọ́dún 2027, ẹgbẹ́ òṣèlú APC ti mú Ẹni tí ó jẹ́ igbákejì dupò gómìnà fún ìpínlẹ̀ ọ̀hún, ta ló nítọ̀hún, ọmọ ta ni? Láàárọ̀ yìí náà lẹ́ẹ̀láǹfààní àti gbọ́ ní sísẹ̀ntẹ̀lé nínú ẹ̀dọ̀kí ìròyìn.
Ìròyìn kan tó rèé o lójú ìwé keje eléyìí tí The Guardian tọkọ. Wọ́n pé àwọn agbébọn tí wọ́n máa ń ṣiṣẹ́ láabi láwọn agbègbè kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà, ó mà níròyìn sọ pé wọ́n ti náwó gan ẹnìkan tó jẹ́ olórí abúlé kan ní ìjọba ìbílẹ̀ Ọ̀wọ̀ nípínlẹ̀ Ondo, Adéníyì Adélànà oníyànpọ̀ oko ẹ̀. Kí wọ́n tó wá lọ, wọ́n ní ṣe ní yìnbọn mọ́ ẹni tó jẹ́ aya rẹ̀. Hey, àwọn èèyàn tún káyà òkè lápá abẹ́hùn pé hey, ìgbà wo lábọ̀ lọ́wọ́ àwọn tí ń ní ayé la nílẹ̀ Nàìjíríà yìí.
Ẹ̀jẹ̀ á lọ kátàrà ṣàṣà, ó di ọ̀dọ̀ ọ̀gá àwọn ọmọ líle lọ́hùn-ún. Bó ló ti ṣe fẹ́ jẹ́ wo ohun tó wà ń bẹ́ẹ̀ ọ̀nrúlì ló bá dé gbéra.
Ọ̀rẹ́, àfàìmọ̀ kó má já wọn àmì tí mò ń róye ẹ̀. Nínú àgọ́ ara mi yìí ni ó hàn mí lè mọ̀. Kára ó máa ta mí bíi pé mo fomi atapara. Ara ń já mi jẹ. Nǹkan ó máa rìn tàbí bù mí jẹ káàkiri ara. Ara ó máa yún mi. Bàbá ń bari ẹ̀ ní ti pajápajá tó máa ń mú mi lọ́wọ́ àtẹsẹ̀. Ṣùgbọ́n irọ́ ló ń pa. Mi ò ní bá wọn kúkú ọ̀wọ́wọ́. Torí pé alágẹmọ yìí kún kékeré, ó ṣe èèwọ̀.
Ọ̀rẹ́, ó jẹ́ gbẹnu ẹ̀ dákẹ́. Sọ̀rọ̀ fọ̀wá lélẹ́yìí àbí àárẹ̀ ara tó ń bá ọjà? Ṣé wọn ò gbọ́ nípa BNC capsule ni? Egbògi tó jẹ́ òun ní gbogbo èèyàn ń lò. Tó bá ń di pé ara ń ta ni, ara ń yán ni, ara ń já ni jẹ, nǹkan rìn tàbí bunijẹ káàkiri ara, tàbí pajápajá tó ń múni lọ́wọ́ àtẹsẹ̀. BNC capsule ó wà káàkiri ibi tí wọ́n ti ń ta ojúlówó oògùn jákèjádò ìlú Ìbàdàn. BNC capsule wà ní Danax Pharmacy Adamasingba, Tanimola Pharmacy Òkè Àdó, Aslam Pharmacy Mọ́kọ́lá Roundabout, Boste Pharmacy Àpáta, Solution Pharmacy Agbeni. BNC capsule wà nílùú Ìsẹ́yìn, Ọ̀yọ́, Ìkirè, Ìwó, Ẹdẹ àti nílùú Ògbómọ̀ṣọ́, tàbí nọ́mbà 30 Adékọ̀yà House, Àǹfààní Road Roundabout, Ring Road, Ìbàdàn. Iléeṣẹ́ Tèmítáyọ̀ Trado Medical Nigeria Limited ló ń ṣe BNC capsule jáde. Láti mọ gangan ibi tẹ́ ẹ ti lè rí BNC capsule rà ládùúgbò yín, ẹ pè 08103369434.
Ní West Midlands Open University, à ń mú kí ẹ̀kọ́ wà lárọ̀ọ́wọ́tó kó sì rọrùn lówó tí ò fani lápò yá. Ètò ìgbaniwọlé ń lọ lọ́wọ́lọ́wọ́, ó sì lè bẹ̀rẹ̀ ìrìnàjò ẹ̀kọ́ rẹ pẹ̀lú owó tó kéré tó 2,500 náírà fún abala ẹ̀kọ́ kọ̀ọ̀kan, course unit. Yàn nínú àwọn ẹ̀ka ẹ̀kọ́ tó ní ìgbéléwọ̀n káàkiri gbogbo àgbáyé bíi information systems, computer science, cyber security, business administration, finance, public administration, marketing, economics, accounting, human resource management, mass communication àti educational management. Bóyá o ṣẹ̀ṣẹ̀ parí ilé ìwé girama, direct entry, àbí o fẹ́ ṣàyípadà HND sí degree university, ó rọrùn pẹ̀lú WMOU. Kàn sí wa nílùú Èkó ní nọ́mbà 1A Ọba Akran Avenue, Ìkẹjà, Nìbàdàn. Àwa ní White House Adéwùmí Street, Fẹ́lẹ́lẹ̀, Lábẹ́òkúta dot ICT Institute of Technology, 52 Ìjẹ̀mọ̀ Àgbàdú Road. Ó tún lè kàn sí www.westmidlands.edu.ng tàbí kó o pe 07047000167. Tẹ̀lé wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ @WMOU Nigeria, West Midlands Open University. Sọ àfojúsùn nípa ètò ẹ̀kọ́ rẹ di mímúṣẹ.
Ọdún òní dùn ká mọ̀rọ̀ mo bì lórí àtẹ. 10th edition ti Agric Business and Marketing Networking látọwọ́ ECOWAS Aviana yóò tún wáyé lọ́dún yìí. Gbọ̀ngàn àpérò International Conference Center, ICC, tí ọgbà Fásitì Ìbàdàn yóò tún kún fọ́fọ́, tí ó máa bẹ̀rẹ̀ láago 10 àárọ̀. Date 23rd to 25th June 2026. Àǹfààní ńlá rèé fẹ̀yìn àgbẹ̀ lẹ́ka gbogbo bíi ẹ̀ka nǹkan ọ̀sìn àti nǹkan abìyẹ́, ẹran jíjẹ àti ìṣelọ́jọ̀, aquaculture and fisheries, agrofood and nutrition, grain tech, tó fi mọ́ equipment and machineries, ẹ̀ka irinṣẹ́. ECOWAS Aviana ló tó bẹ́ẹ̀ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Westnia Agric Summit, PAN, AFAN, ECOWAS Farmers àti Faison. Ìpàtẹ ọjà ti Aviana Expo 2026 yóò fún ọlọ́pọ̀lọpọ̀ àǹfààní bíi networking, àǹfààní ètò owó, àkàìmọye àwọn àǹfààní míì. Fún ààyè ìpàtẹ ọjà, ìpolówó àti ṣíṣe onígbọ̀wọ́, ẹ pè 08034292471 tàbí 08071980143. ECOWAS Aviana 2026, ha, èmi ò ní gbẹ̀yìn bẹ́ẹ̀.
Èmi ọmọ yín náà ni o, Jọ̀lí Jàní. Mo wà níta báyìí láti lè mọ bí àwọn èèyàn ṣe ṣèdámọ̀ Maggi chicken flavour sí. Ó yá, ẹ sípẹ́ẹ̀lì celery.
SELARRIE, salary.
Ah, bọ̀dá mi, ẹ sì fẹ́ sọ sípẹ́ẹ̀lì náà di salary. Ó yá, lópin ìgbìyànjú, ẹ sípẹ́ẹ̀lì turmeric.
Turmeric, turmeric.
Ẹ káre, pálí ohun ìsebẹ̀ Maggi chicken flavour kan fún yín.
Ohun ìsebẹ̀ Maggi chicken flavour pẹ̀lú èròjà àlùbọ́sà, sẹ́lẹ̀rì àti ataalẹ̀ pupa, olùyípadà ayọ̀.
Ẹ
Tí mélòó gbogbo akẹ́kọ̀ọ́ àtolùkọ́ lórí alágbàtọ́ nílé ìwé Providence College of Education Ìbàdàn, a secured affiliation with Adekunle Ajasin University, Àkùngbá àti kúrò ní ọ̀rẹ́ méjì axis Ìbàdàn, Adéọjọ́ Junction, Yanati Flour Mill, Olùwàjì Ìbàdàn la wà báyìí o. Fọ́ọ̀mù ti wà fún gbogbo ẹ̀ka ètò ẹ̀kọ́ tó bá yàn láàyò: English language, mathematics, Yorùbá language, economic, political science, social studies, computer science, biology, health science, human kinetics, educational management, guidance and counseling.
Christian religious studies.
AAUA form ti wà tó lè rí gbà ní campus tuntun tá a wà báyìí, Adéọjọ́ Junction, Bolúwájí, along Lagos Ìbàdàn Expressway, Ìbàdàn. Lọ gba fọ́ọ̀mù ní Adékúnlé Ajásin University Ìbàdàn campus, Adéọjọ́ Junction, àti ní Community Grammar School, Eléwùrà Challenge, Ìbàdàn. Student without JAMB ṣùgbọ́n tó ní 5 credits, ó lè ṣe part time.
Ẹni tí ò ṣiṣẹ́ Monday to Thursday, ẹni tó bá ń ṣiṣẹ́ Friday to Sunday.
Part time form 5,000, school fees ₦60,000 per semester. Pé nọ́mbà 07066666965 tàbí 07031551555.
Website www.aauaibadacampus.com.
Ǹdẹ́ lọ gba fọ́ọ̀mù.
Eégún àrà ọ̀run kìkì.
Àtọ́tún arére gbogbo ẹgbẹ́ mọ́gàjì ilẹ̀ Ìbàdàn lábẹ́ ààrẹ wa, ààrẹ Asìmí yọ àrí ọrí olórìṣà fún kí bàbá wa His Imperial Majesty Dókítà Abdulrasheed Adéwọ̀lú Àkànmú Ọládọjà Arusadi First, Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, àti gbogbo ìgbìmọ̀ Olúbàdàn kan fún oríire ti ayẹ ọdún eégún tó gbòde nílẹ̀ Ìbàdàn. Bàbá wa, ìgbà àkọ́kọ́ rèé tẹ́gùn wà jó fún yín láti gbà tẹ́ ti dàgbèrè Olúbàdàn ilẹ̀ Ìbàdàn. Ọ̀pọ̀ ọdún lẹ́sẹ̀ lórí àlééfà. Ẹ wá gbọ́ o, gbogbo ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn, olùgbé ilẹ̀ Ìbàdàn, lásìkò ọdún eégún tó gbòde yìí, ẹ jẹ́ báyè gbàláfíà láàrin ara wa. Gbogbo ẹgbẹ́ ọlọ́jẹ̀, ẹgbẹ́ ọmọ ẹ̀yìn yín sọ̀rọ̀ lásìkò ọdún mọ́tòrí ọ̀rọ̀ òṣèlú lọ́tòrí bẹ̀kú eégún lásìkò yìí. Abánidàkìbáni débẹ̀ ẹ̀yìn àyàn àjálù onílù ọ̀la ẹ sọ ṣẹ́ o. Gbogbo ìlú ọ̀tẹ̀ kó lè dogun kó dogun ẹ mọ̀lù lásìkò yìí torí pé àlàáfíà lẹ̀ Ìbàdàn ìlú yẹ kó jẹ wá lógún jọjọ. Ẹ̀yin ọmọ ẹ̀yìn eégún o, mọ̀ ìyá sọ́ọ̀sì, mọ̀ ìdè mọ́sálásí, mọ̀ ìjà sọ́ọ̀bù oníṣọ́ọ̀bù, gbogbo pátákó ìpolongo ìdìbò mọ̀ dé bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ṣọ́ aláàbò nílẹ̀ Ìbàdàn akínyà arọ́wọ́ṣẹ́ yín o, ẹ̀ tí kò jáwé sóbìsì. Olùkéde gbogbo ẹgbẹ́ mọ́gàjì ilẹ̀ Ìbàdàn lábẹ́ ààrẹ Àṣìbíyọ Adé Olóríṣà, akọ̀wé ilé olóyè mọ́gàjì Túnjí Àjàlá Olùdádé, alukoro ẹgbẹ́ olóyè mọ́gàjì Àjàyí Àmọ́dù.
Lágẹ̀lú apata mọ̀jà pàtó jàmákùtà, Lágẹ̀lú FM àkàbà faratilẹ̀ faratilẹ̀, adùn bá dòwò pọ̀ má kàn múso. Lágẹ̀lú FM kàkàkí iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ ti ń fa rere ìdùnnú fún gbogbo ọlọ́jà tó ń tà. Ìmùlẹ̀ ògúngún nìsọ̀ wọ́nyẹ́wọ́nyẹ́ sẹ̀kẹ̀rẹ̀ tí ń mi dùngbẹ̀ owó fún gbogbo ẹni tó lóye tó dàmọ̀. Síbẹ̀ yìí náà ń gbọ́ síbẹ̀ ń rísẹ̀ rẹ̀ nígboro àfà ìbáwọn dòwò pọ̀ láìro gbùrùkáwò.
Owó nìkan ló lè ṣe o.
Má dá o tẹ Lágẹ̀lú FM 96.7, gbàgbó gbajù gbajà gbági oko wọn ti gba ayẹra bàtà ńlẹ̀ yìí láwùjọ iléeṣẹ́ tó ń gbòǹ sáfẹ́fẹ́ tó ń mọ̀jà sẹ̀ polówó ọjà tí ó tà. Gbéra ńlẹ̀ darapọ̀ kọjá wa gbogbo ara Lágẹ̀lú FM 96.7 kìkì wàlàhìhì àlùbáríkà polówó ọjà ńbẹ kẹrin ọpẹ kẹ.
Ǹjẹ́ òun wọ́n ọ̀nà láti dáàbòbo àmúlò dátà rẹ? Ìdáàbòbo àmúlò dátà rẹ wà lórí áàpù rẹ. Yọ àwọn áàpù tí ò wúlò mọ́ kúrò lórí fóònù rẹ, àti pé púpọ̀ lára àwọn áàpù wọ̀nyí ló ní data safer mode mú àtúnṣe ìgbàlódé bá wọn. O tún lè lọ sórí setting kí o yọ auto update kúrò lójú òpó. Ní ìparí, tí àwọn áàpù tí o kò lò mọ́ kí o lè rí dátà rẹ lò lálòpẹ́. Àwọn ìgbésẹ̀ wọ̀nyí lè ṣe ọ́ ní àǹfààní. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, kàn sí ìtàkùn ẹ̀rọ léwọ̀ rẹ tàbí ìtàkùn consumer.ncc.gov.ng fún àwọn ọ̀nà tí ó ṣe ọ́ láǹfààní lórí àmúlò dátà rẹ. Gbé àwọn ìgbésẹ̀ wọ̀nyí lónìí kí o lè lo dátà rẹ lálòpẹ́. Ìkéde yìí wá láti ọ̀dọ̀ ẹgbẹ́ àwọn aládàáni tí ó gba ìwé ẹ̀rí lẹ́ka ìbáraẹnisọ̀rọ̀ àti àjọ tó ń rí sí ètò ìbáraẹnisọ̀rọ̀ NCC.
Lagelu FM 96.7. Ẹ̀dọ̀kí ìròyìn.
Tọ́ akínyín káàbọ̀ padà, ẹ̀dọ̀ kí ìròyìn ń tẹ̀ ẹ́ síwájú. Ìkànnì Lágelú 96.7, òkè tó ga jòkè láàfin funfun tí ọba Adébáyọ̀ Àkàndé ńlẹ̀ tí ń tẹ́tí gbọ́ wá. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lórí Facebook, Lágelú FM 96.7 ní kẹ́ ẹ ṣàwárí ń bẹ̀. Ó yá ò, ẹ jẹ́ á tẹ̀síwájú nínú ẹ̀kúnrẹ́rẹ́ àwọn ìròyìn tẹ́ ti gbọ́ àkórí ẹ̀ kó tó di pa lójú ọjà lẹ́ẹ̀kan. Lójú ìwé kẹta The Guardian, ìròyìn kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ èyí tí ń ṣe lálàyé pé ẹni tó ti jẹ́ alákòóso ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà tẹ́lẹ̀ rí lórí ọ̀rọ̀ ìgbòkègbodò, tó sì tún jẹ́ pé ó ń fojú sọ́nà láti di igbákejì olùdíje dupò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, Chibuike Rotimi Amaechi, ó ní yóò mọ̀ léwájú ìgbìmọ̀ ìpolongo ìbò fún igbákejì ààrẹ ilẹ̀ Nàìjíríà tẹ́lẹ̀ rí tó ti wá di olùdíje dupò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú ADC náà, Àtíkù Abubakar, ní ìmúrasílẹ̀ ètò ìdìbò àpapọ̀ 2027.
Wàyí o, yàtọ̀ sí ọ̀rọ̀ kan tó jáde lẹ́nu Amaechi lẹ́nu lọ́wọ́lọ́wọ́ yìí níbi tí gbé ti ń fi ọwọ́ sọ̀yà wípé òun ṣiṣẹ́ láti mú kí ààrẹ tó ti di olóògbé Muhammadu Buhari kó di ààrẹ ilẹ̀ Nàìjíríà ní ọ̀rọ̀ kan jáde o láti takò ọ̀rọ̀ tí Amaechi sọ wípé irọ́ gbu lọ̀rọ̀ tí Amaechi sọ o. Ta ló wá sọ̀rọ̀ ọ̀hún? Sẹ́nitọ̀ Adams Oshiomhole, ẹni tí ó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC tí ń sojú àwọn èèyàn ẹkùn àríwá Ẹdó nílé asòfin àgbà nílẹ̀ yìí, òun ló sọ̀rọ̀ wípé ó dóun lójú tàdá pé Amaechi kàn ń sọ ọ̀rọ̀ tó bá lẹ́nu lásìkò yìí ni. Ó ti gbàgbé pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lọ́dún 2015, àwọn táwọn wà ń bẹ̀ àwọn pọ̀ dáadáa. Ó pe Amaechi ò ṣe iṣẹ́ kankan fún ààrẹ Muhammadu Buhari tó ti dolóògbé. Ó ní kọ́dà nínú ìbò ọ̀hún, Amaechi ò dìbò fún Buhari gan nígbà náà, ká tó wá mọ̀ sọ pé òun ló ṣiṣẹ́ tọ̀ bí Buhari bó ṣe di ààrẹ. Ìgbésẹ̀ eléyìí tí wọ́n fi wá yan Amaechi wípé òun ni kó máa léwájú ikọ̀ ìpolongo ìbò ti Àtíkù Abubakar, ó ní wọ́n gbé lọ́ra akitiyan àti jẹ́ kí Àtíkù Abubakar kó tẹ̀síwájú kó di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, kó sì lọ́ọ́ rí tún àwọn ìgbésẹ̀ tí wọ́n máa gbé nílé iṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà sọ bí ẹni sọ gbá bọ́ bá padà di ààrẹ ilẹ̀ Nàìjíríà nínú ètò ìdìbò tí ó wáyé ní ọjọ́ 16 oṣù kínní ọdún 2027. Bẹ́ẹ̀ ni ẹ pé lára àwọn ọ̀rọ̀ tó jáde látẹnu àwọn èèyàn tí wọ́n lẹ́nu ń bẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún, wọ́n fi wọ́n ronú kan Amaechi wípé òun lọ́tọ́ láti léwájú ikọ̀ ìpolongo ìbò fún Àtíkù nítorí pé ẹgbẹ́ òṣèlú ADC wọn ò ní gómìnà kankan láàárín wọn lásìkò yìí. Bẹ́ẹ̀ ni wọ́n wá wò pé Amaechi ó ti ní irú àwọn ìrírí bẹ́ẹ̀ rí torí pé ó ṣe àṣeyọrí tó wàyàmì láti jẹ́ kí ààrẹ Muhammadu Buhari kó fẹ̀yìn Goodluck Jonathan bẹ́lẹ̀ nínú ètò ìdìbò ọdún 2015. Ìròyìn yẹn gùn, ó pọ̀ gan-an bí Amaechi ṣe sọ̀rọ̀ pé òun lẹ́nu òun lòún ṣiṣẹ́ láti jẹ́ kí Buhari ó wọlé. Bẹ́ẹ̀ òun làwọn kan náà ń pè kí ni Amaechi kí ni ẹni tó jẹ́ pé kò lè dá iṣẹ́ ara rẹ̀ ṣe gan láti bọ́. Ẹ ti gbàgbé ni pòun náà jáde pòun fẹ́ di ààrẹ ń jọ́ sí, kí ló wáá dé tí ò tí ì dààrẹ títí di àsìkò yìí? Ẹ mọ̀ tanra yín jẹ lápá abẹ.
Ẹni tí í ṣe alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ òde Dave Umahi lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó ti sọ̀rọ̀ sókè o wípé àwọn èèyàn ìpínlẹ̀ Ebonyi wọ́n ti ṣetán láti ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu o lórí ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà lọ́dún 2027. Wọ́n níṣẹ́ ìgbàgbé wípé Ebonyi kì í ṣe ti Peter Obi bíi ti wù kó mọ̀. Abakaliki ló ti yọjú ọ̀rọ̀ yìí síta lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọ̀sẹ̀ tá a lò tán yìí o, lásìkò tó ń láǹfààní láti máa bá ikọ̀ àwọn oníròyìn àti olóòtú ìròyìn sọ̀rọ̀ eléyìí tí ó lọ rèé ṣe àyẹ̀wò tí àwọn iṣẹ́ àkànṣe tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà dáwọ́lé ní gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè wa Nàìjíríà, níbi tí Ebonyi ń bẹ ń bẹ, Abia wà ń bẹ, Anambra, Enugu àti ìpínlẹ̀ Imo. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà fún ìpínlẹ̀ Ebonyi ọ̀hún ló ń ṣàlàyé wípé ṣe ráwọn èèyàn apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, kò sí èèyàn méjì tí wọ́n ń kó bẹ́rẹ́ fún lọ́ọ́lọ́ọ́ báyìí ju ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ o. Wọ́n ní ṣe rí àwọn èèyàn tí ń pera wọn ní Obidient Obidient tí wọ́n ń ṣe àtìlẹ́yìn fún ẹni tí í ṣe olùdíje lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú Nigeria Democratic Congress, NDC, wọ́n ní àtìlẹ́yìn wọn, wọn gbé dé àpò ọ̀dọ̀ tàwọn bíi ti wù kó mọ ìyẹn nípínlẹ̀ Ebonyi. Umahi ṣàlàyé wípé gómìnà Francis Nwifuru tí í ṣe gómìnà lọ́wọ́lọ́wọ́ fún ìpínlẹ̀ ọ̀hún, òun náà ló ti ń kó àwọn èèyàn jọ ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Tinubu. Ó wá ń rọ àwọn èèyàn ìpínlẹ̀ Ebonyi, ẹ wò ó, ẹ má gbọ́rọ̀ de o, gbogbo tí àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ òṣèlú alátakò ń sọ ohun tó wà lẹ́nu wọn ni wọ́n sọ, ńṣe ni wọ́n rí ọbẹ̀ ẹ̀la tí wọ́n wá tẹ̀bà sí tẹnu wọn ṣe yọ̀yọ̀yọ̀. Wọ́n ní wọn mọ tí wọ́n ń sọ ni lórí àwọn iṣẹ́ ìdàgbàsókè èyí tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà dáwọ́lé lábẹ́ ààrẹ Bọ́lá Tinubu. Àkọsílẹ̀ ń bẹ́ẹ̀ tó sì hàn gàgàdàgbà gàdàgbà fún àwọn èèyàn láti rí.
Pàápàá jùlọ àwọn èèyàn tí ń bẹ ní gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè wa Nàìjíríà, àwọn tí wọn ò rí nǹkan òun náà ni wọn ò mọ nǹkan. Àwọn sì láǹfààní àti máa ṣàlàyé fún àwọn èèyàn pé bí abáṣẹ́dé rèé o, ibi iṣẹ́ dé dúró rèé o, gbogbo àwọn iṣẹ́ ìdàgbàsókè tí ààrẹ Bọ́lá Tinubu tó ṣe lápàdọ̀ tàwọn rèé, kí gbogbo àwọn oníròyìn kan gbọ̀n sílẹ̀ kó sì kọ́ kó jẹ́ kí àwọn èèyàn tí ń bẹ lápàdọ̀ tọ̀dọ̀ tàwọn gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè wa Nàìjíríà kí wọ́n jẹ́ ọmọ rí i, torí àwọn ẹ̀ka ti ń gbẹ́nu wọn ń gbèkúgbè wípé ṣe rí i lápá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà yìí, ààrẹ Bọ́lá Tinubu, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, wọn ò ṣe nǹkan kan bíi tí wù kó mọ. Wọn ní lọ́gbọ̀n pa dóhùn sì dìde pé ẹ wá fi ojú ara yín rí àwọn iṣẹ́ ìdàgbàsókè tó jẹ́ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló dá wọlé, tí wọ́n sì ń ṣe tíṣẹ́ sì ń lọ ní orí rẹ̀ o. Náà ni àwọn pẹ̀ ẹ̀yin oníròyìn sí wípé kẹ́ẹ̀rí. Àmọ́ àwọn ẹgbẹ́ òṣèlú alátakò èyí tí wọ́n ń tẹ̀lé Peter Obi, níṣẹ́ ni wọ́n ń tútùkùtù, wọ́n ń sọ ọ̀sọ́kùsọ, wọ́n ń sọ̀rọ̀ wípé kí àwọn èèyàn kí wọ́n má ṣàtìlẹ́yìn fáwọn. Gbogbo ẹ̀ làwọn sì ti rí, làwọn tún ṣe bọ́ọ̀ta táwọn sọ fún ẹ̀yin èèyàn tí ń bẹ lápẹ́ gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè yìí wípé kò sí ọmọ náà tí ó jọṣẹ, kò sí olùdíje kankan táwọn gbé kalẹ̀ tí ó jẹ́ ipò ààrẹ nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́dún 2027 lẹ́yìn ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó làwọn gbé dání o. Ṣé ẹ rí Obidient, ẹ jẹ́ lọ sùn tàbí ká ẹ lọ rògùn oorun kẹ́ ẹ mọ̀ sùn fọ́fọ́fọ́ títí táì wọ 2027, torí lápò ọ̀dọ̀ tàwọn kò sẹ́ni tí ó tẹ̀lé yín bíi tí wù kó mọ. Ṣé ẹni tí ò mọ bí wọ́n ti ṣe ṣe ètò ìjọba òun náà ni ẹ wà pé ẹ fẹ́ ṣe àtìlẹ́yìn fún wọn? Nítorí pé àwọn ọmọ táwọn ṣe, àwọn sì ti gbé yẹ̀wò, àwọn gbé sọ́tún, àwọn gbé sósì, àwọn rí i pé Bọ́lá Tinubu ó kójú òṣùwọ̀n, kò ń ṣe ìpìrẹ́jú rárá. Nígbà wọ́n wọ̀n wọ́n ní gerege bẹ́ẹ̀ náà lórí.
Ìròyìn míì tún rèé o lójú ìwé kẹta The Guardian, níbi tí ọmọkùnrin tó jẹ́ ọmọ bíbí inú olóògbé tó jẹ́ ajagun fẹ̀yìntì Rabe Abubakar, ìyún Isiaka, tó ti sọ̀rọ̀ tako ọ̀rọ̀ kan eléyìí tí wọ́n ní ìjọba ìpínlẹ̀ Katsina wọ́n fi léde wípé bàbá rẹ̀ tó jáde láyé ní àhámọ́ àwọn ajínigbé ló jẹ́ pé ntọ́gbẹ̀mí ẹ̀ òun náà ni àìsàn ìtọ̀ ṣúgà àti ọ̀rọ̀ ti eléyìí tí ọjẹ́ ti ẹ̀jẹ̀ ríru. Wọ́n pé àtọ̀gbẹ yìí pẹ̀lú ẹ̀jẹ̀ ríru ó ní ìjọba ìpínlẹ̀ ọ̀hún, ìyún Katsina, ní wọ́n tẹnumọ́ pé ó padà gbẹ̀mí bàbá rẹ̀. Ṣùgbọ́n nígbà tí ọmọkùnrin yìí ó mọ̀ sọ̀rọ̀, ó pé bàbá àwọn tó jẹ́ ajagunfẹ̀yìntì yìí kò ní àkọsílẹ̀ pé ó ní ìtọ̀ ṣúgà àbí ẹ̀jẹ̀ ríru bíi tí wù kó mọ̀ rárá o. Bẹ́ẹ̀ òun náà ní wọ́n pé ọ̀rọ̀ yìí òun náà ló mọ̀ wáyé lẹ́yìn tí àwọn èèyàn tí wọ́n ń fura sí bó ṣeé ṣe kó jẹ́ pé àwọn agbébọn ọmọ hànbẹ yìí ní wọ́n padà gbẹ̀mí ọ̀gágun àgbà ọ̀hún. Bẹ́ẹ̀ òun náà sì ni iléeṣẹ́ àjọ kan eléyìí tí ìmọ̀ pè fún àkóyawọ́ tó ń ti ìlànà ìṣèjọba àti àgbékalẹ̀ òfin eléyìí tó nítumọ̀, Civil Society Legislative Advocacy Center, CISLAC, ó ní wọ́n ti pè wípé kí ìjọba lẹ̀ yìí kí wọ́n ṣe ìwádìí eléyìí tó jinlẹ̀ lórí báwo ni wọ́n ṣe ná owó ní ẹ̀ka ètò ààbò ilẹ̀ yìí àti àwọn owó tùlù eléyìí tí wọ́n máa bù sí àwọn ìpínlẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà fún ètò ààbò eléyìí tá a mọ̀ sí security vote. Wọ́n pé kíjọba kó wádìí ẹ̀ o. Bákan náà ó ní pé àwọn olùdíje dupò ààrẹ lábẹ́ àsíá àwọn ẹgbẹ́ òṣèlú bíi African Democratic Congress, ADC, àti Nigeria Democratic Congress, NDC, Atiku Abubakar àti akin ẹgbẹ́ rẹ̀ Peter Obi, òní wọ́n ti jọ sọ̀rọ̀ wípé irú bí ikú bó ṣe pa ojú ọ̀gágun fẹ̀yìntì Abubakar dé yìí ní àhámọ́ àwọn agbébọn ọmọ hànbe bandit wọ̀nyí, àti bó ṣe jẹ́ wípé àwọn ìkọlù tuntun tuntun míì ó tún ń wáyé látọwọ́ àwọn agbésùnmọ̀mí ní àwọn agbègbè tí ń bẹ ní Chibok nípínlẹ̀ Borno, ó ti ń ṣe àfihàn rẹ̀ o pé orílẹ̀-èdè Nàìjíríà ó ti dàbí ẹni pé ó ti ń ṣubú níwájú ìgbógun ti sùnmọ̀mí lórílẹ̀-èdè Nàìjíríà. Ibi ọwọ́ wa ti lékè tẹ́lẹ̀, ọjọ́ ń pé ọwọ́ àwọn agbésùnmọ̀mí ó ti fẹ́ mọ́ gòkè ní ọ̀rọ̀ tó jáde látẹnu àwọn olùdíje dupò ààrẹ méjèèjì. Ẹ̀wẹ̀, nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan eléyìí tí ọmọkùnrin olóògbé ọ̀hún tó ṣe pẹ̀lú iléeṣẹ́ ìròyìn Dutch Well lánàá, òun ló ti sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ tó jáde Wípé àìsàn àtọ̀gbẹ òun ló gbẹ̀mí bàbá òun. Ó ní ìsọkúsọ ọ̀rọ̀ gbáà ni èyí sì ṣe ń tó ṣẹlẹ̀. Ó ní wọ́n sọ̀hún. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n sì ń sọ pé fọ́nrán kan táwọn rí gbẹ̀yìn tí àwọn ajínigbé yìí tí wọ́n fi léde wípé àwọn ń fura sí pọ́dàbí ẹni pé kó má jẹ́ pé ejò ń ló sá bàbá òun nínú igbó ibi tí wọ́n gbé wọ́n sí. Ọlọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni wọ́n ń wò ó, pàápàá jùlọ ibi ẹsẹ̀ rẹ̀ kan eléyìí tí wọ́n ní wọ́n ṣe àfihàn rẹ̀ nínú fọ́nrán ọ̀hún. Bákan náà ló ṣe àtẹnumọ́ wípé Ọlọ́run nìkan ló wá lè fìdí ń tọ́pa bàbá àwọn múlẹ̀ níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ó sì pé àmọ́ ń tóun o, òun ò nígbàgbọ́ nínú pé ẹ bóyá àìsàn àtọ̀gbẹ kan ni àbí ti ẹ̀jẹ̀ ríru. Ó ní lóòótọ́ ó ló ṣeé ṣe kó jẹ́ pé bóyá ìjayà àbáàdì wà ń bẹ̀ látara irú àwọn nǹkan tí ń ṣe àpẹẹrẹ pé wọ́n gbẹ̀mí rẹ̀ eléyìí tí àwọn olubi ẹ̀dá ọ̀hún tí wọ́n ti ń fi hàn án. Ó ní tá a bá wo ẹsẹ̀ rẹ̀ nígbà náà, ẹ rí wípé ṣe ló wú bàbà tutù lásìkò ọ̀hún, ẹnìkan ò lè sọ nǹkan kan eléyìí tó ṣe ṣe kó ṣe lẹ́sẹ̀. Ó ní ṣùgbọ́n àwọn èèyàn ń sọ wípé bàbá àwọn lè rìn láwọn àsìkò ọ̀hún, ṣùgbọ́n ó padà wá jáde láyé. Ó ní tí ó wá di kàyéfì bí Ọlọ́run nìkan ló lè ṣàlàyé irú ikú tó pa bàbá òun, àbọ̀rọ̀ tí wọ́n ń sọ òun kí wọ́n gbé mi kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, wọ́n ti ṣe ìkìlọ̀ o fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú ọ̀hún tí wọ́n ti fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ lọ sínú ẹgbẹ́ òṣèlú míì wípé kí wọ́n dẹ́kun láti máa fi ara wọn hàn gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òṣèlú PDP. Ìṣòro tẹ́ ẹ lọ rèé múnàgàmú òun náà ní kẹ́ ẹ dúró tì kẹ́ ẹ mọ̀ ọ́n ràn, torí pé wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n kò nú ẹgbẹ́ òṣèlú PDP wọ́n sì ń fira wọn hàn gbogbo ibi tó bá dé gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òṣèlú PDP. Ọ̀kan lára àwọn ìgbìmọ̀ àmúṣẹ́yá fún ẹgbẹ́ òṣèlú, Ọ̀nàrẹ́bù Umaru Bature, ní igun kan nínú ẹgbẹ́ òṣèlú PDP, ó ṣe ìkìlọ̀ yìí ní ìpínlẹ̀ Sokoto lásìkò eléyìí tí wọ́n yan àwọn èèyàn tí ó mọ̀ ṣe ìṣàkóso fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún nípínlẹ̀ Sokoto, eléyìí tí wọ́n sì sọ wípé ìbò òun náà ni ó bá dé. Lẹ́yìn náà ni wọ́n wá bá ikọ̀ oníròyìn sọ̀rọ̀ lórí ibi tí nǹkan gbédé dúró nínú ẹgbẹ́ òṣèlú PDP lọ́ọ́lọ́ọ́ báyìí o. Ó Bàtúrè ní àwọn èèyàn kan ni wọ́n mọ̀ọ́mọ̀ kóra wọn jọ, wọ́n sì yọra wọn fọ́dá kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Wọ́n lójú wá tì wọ́n, kòlòbó ti wọ̀ báyìí ńgbà wọ́n dénú ẹgbẹ́ òṣèlú míì tí wọ́n lọ, nǹkan ò bá ṣẹnu re fún wọn bẹ̀, torí pé dàrúdàpọ̀ ó ń bẹnu àwọn ẹgbẹ́ òṣèlú tí wọ́n lọ, àti wá padà sínú ẹgbẹ́ òṣèlú PDP kò wá ṣeé ṣe fún wọn mọ́. Gbogbo ibi tó bá ti wá dé, kí wọ́n wá sọ pé ọmọ ẹgbẹ́ òṣèlú ibi táwọn sá lọ ibẹ̀ làwọn wà, wọ́n ní wọ́n ní wí, wọ́n máa pé ọmọ ẹgbẹ́ òṣèlú PDP òun náà sì ni àwọn. Wọ́n ní ẹ mọ́ sọ bẹ́ẹ̀ mọ́ o, torí ẹni táwọn bá tún mú, ó ṣeé ṣe kó jẹ́ pé ọwọ́ òfin làwọn ò fi múrúfẹ́ onítọ̀hún. Wọn lóòótọ́ òun náà ni wọ́n máa ń pé igun kan wà nínú ẹgbẹ́ òṣèlú PDP, igun kejì wà nínú ẹgbẹ́ òṣèlú PDP. Wọ́n níbi táwọn dé dúró yìí tí àwọn sì láǹfààní láti ṣètò ìdìbò pẹ̀lú àwọn ìgbìmọ̀ tí ó mọ̀ ṣe ìṣàkóso láwọn ìpínlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Ṣé a ti rí i pé ètò ìdìbò wáyé, kò sì sí kọ́lù kọ́họ́ ń bẹ̀ bíi ti wù kó mọ? Lóòótọ́ ni àwọn ìpèníjà kankan òun náà ni àwọn ẹgbẹ́ òṣèlú tó kù àwọn náà ń kojú bí ẹgbẹ́ òṣèlú PDP bó ṣe ń kojú rẹ̀. Wọ́n ní yún kò sí láìfí, kò ṣeé ṣe kírúfẹ́ irú rẹ̀ kó mọ́ ṣẹlẹ̀. Wọ́n ní bó ti wá ṣẹlẹ̀ yìí tí àwọn kan rò pé ẹ wò, àwọn ò ní lè dúró nínú ẹgbẹ́ òṣèlú PDP mọ́ o, torí pé lásìgbò àti wàhálà tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn ò lè jẹ́ kí ó mọ̀ tẹ̀síwájú pẹ̀lú àwọn báwọn bá wà ń bẹ̀. Wọ́n sì mórí lẹ́nu ẹgbẹ́ òṣèlú ìmíì tí wọ́n lọ rèé darapọ̀. Ohun kan tí wọ́n wá bá lọ sáwọn inú ẹgbẹ́ òṣèlú ọ̀hún, wọ́n ní wọn ò rí gbà ó, yegede wọ́n ṣe sí wọn. Wọ́n ní àti wá padà sínú ẹgbẹ́ òṣèlú PDP kò ṣeé ṣe mọ́. Tó bá ti wá pè wọ́n sóde tàbí wọ́n ti wá pè wọ́n pé kó máa sọ̀rọ̀, wọ́n máa fara wọn hàn gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú PDP. Wọ́n nítorí pé ẹgbẹ́ táwọn wà nù rẹ̀ tí ṣe ẹgbẹ́ òṣèlú PDP yìí, wọ́n ní àtúnṣe ti wà ńbẹ̀ pẹ̀lú ìwà àkóyawọ́ tó ń ti ọmọlúàbí eléyìí táwọn gbé dání. Bí àwọn kan bá wá fẹ́ fi epo tó fẹ́ fi tá sínú aṣọ àlà tàwọn, àwọn ò ní láǹfààní káwọn gbarú rẹ̀ o. Bàtúrẹ̀ sọ̀rọ̀ ilẹ̀ mọ̀ kú gánmọ̀ ní ẹ̀yíká yìí. Ẹ lọ sínú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde fún tòní, ẹ lọ rí kà sọ́wọ́ wájú sí.
Lójú ìwé karùn-ún The Guardian, ìròyìn wà ń bẹ̀ tó ń ṣe lálàyé pé pẹ̀lú bó ṣe jẹ́ wípé iye àwọn èèyàn tí wọ́n nílò ẹ̀rọ eléyìí tí ń ka agbára iná mọ̀nàmọ́ná ní ẹkùn ìlà oòrùn gúúsù ilẹ̀ yìí, South East, wọ́n ní bó ṣe jẹ́ pé wọ́n pọ̀ sí i ní apá abẹ̀. Ìròyìn ṣe lálàyé o pé àwọn ẹ̀rọ Eléyìí tí ń ka agbára iná mọ̀nàmọ́ná yìí, eyín mítà tó jẹ́ ti eléyìí tí wọ́n máa sanwó orí rẹ̀ lẹ̀, prepaid, wọ́n ní ó kéré tán èyí tó ń lọ bí 19,500, 19,500, ní ó jẹ́ pé ó ń bàjẹ́ mọ́lẹ̀ ni ní ọ́fíìsì iléeṣẹ́ àjọ eléyìí tí ó ń pèsè agbára iná ní ìpínlẹ̀ Enugu, èyí Enugu Electricity Distribution Company, EEDC. Wọ́n pè láti nǹkan bíi oṣù 9 ó lé sẹ́yìn tí wọ́n ti kó wọn kalẹ̀ pé ẹ pín fáwọn aráàlú, wọn ò pín fún wọn o. Wọ́n ní kinní ọ̀hún ó kàn tún lálàsí kalẹ̀ sí ibi tí wọ́n kó wọn dà sí lọ́fíìsì wọn ni. Ìwádìí eléyìí tí àwọn aṣojúkọ̀ròyìn ìwé ìròyìn Guardian tí wọ́n lọ rèé ṣe, òun náà ní í ṣe lálàyé o pé àwọn tí wọ́n jẹ́ ẹ̀rọ tí ìmọ̀ ká agbára iná mọ̀nàmọ́ná eléyìí tí wọ́n ní wọ́n pín fún àwọn èèyàn ní ẹkùn ìlà oòrùn gúúsù ní ilẹ̀ yìí, òun ló jẹ́ wípé wọ́n ní wọ́n ti tẹ́wọ́ gbà wọ́n láti inú oṣù kẹsàn-án ọdún tó kọjá ní agbègbè ọ̀hún, gẹ́gẹ́ bí ara ìgbìyànjú ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà láti rí i pé wọ́n tún ẹ̀ka tí wọ́n ti ń pín iná mọ̀nàmọ́ná sọ bí ẹni sọgbá nílẹ̀ yìí lábẹ́sà ètò kan eléyìí tí wọ́n pè ní Distribution Sector Recovery Program, DISREP, èyí tó jẹ́ pé báńkì àgbà wọ́n ní 19,500, 19,500, tẹ́ wá pé ẹ̀pín lọ́fẹ̀ẹ́ láàrin àwọn èèyàn wọ̀nyí, òun ló wá ń padà dìbàjẹ́ sọ́fíìsì tó jẹ́ wípé wọn ò tí ì pín síta fún aráàlú kò di lílò. Orí ibi wọn kún wọn dà sí lọ́fíìsì, òun náà ni wọ́n ti ń dìbàjẹ́.
Lagelu FM 96.7.
Káàsà béèyàn lówó lọ́rọ̀ bí kónkó yokoto bala àfẹ́ ọ̀bá sí kọ̀ dáa. Àbí sọ́wọ́ dáa ni àìrórun sùn ara títa sáàgùn sáàgùn. Kéèyàn ọmọ ìdàgbà púpọ̀ kó máa rìn kọ̀gẹ́kọ̀gẹ́. Kéèyàn ọmọ lè gbápá àtẹsẹ̀ kí wọ́n máa gbèyàn ségá. Kórè ọmọ àwòye kí nǹkan máa rìn nínú ara. Ọgbẹ́ inú ìfúnpá gíga. Ìsétọ̀ kátàlẹ́sẹ̀ ọmọ kan yàn gógó. Kí bàtà ó sèṣì bọ́ lẹ́sẹ̀ yàn kọ́ mọ́ mọ̀ kó ti bọ́. Kéèyàn ọmọ àrùn máa gbẹ. Ọ̀pọ̀ ló ti lóríṣiríṣi oògùn. Ṣùgbọ́n tí ọ̀rọ̀ náà Báyọ̀ ọ̀nà àbáyọ ti wà báyìí o. Kàn sí iléeṣẹ́ tónítóní aba health care. Kòkòrò inú ẹ̀jẹ̀, ọ̀rá inú ẹ̀jẹ̀, pajápajá àyà jíjá jẹ̀díjẹ̀dí. Àìlèmí dáadáa, ìdákọ́lẹ̀, kọ́mọkùnrin ọmọ lè ṣe déédéé. Ara ọmọ gbẹ̀pẹ̀pẹ̀pẹ̀. Aromọléegun. Ìgbésẹ̀ kọ́mọ́nkíá ni pàtàkì. Kátàtẹ̀ gbégbésẹ̀ ní kíákíá. Kẹ̀dá ó wà lábarapá ní gbádùn ayé. Ọ̀sẹ́ni tí ń bẹ láyé tí oní ti ń daláàmú. Ẹ̀rọ ìgbàlódé ń bẹ fáyé o láti mọ bí àrùn sápamọ́ sí. Kàn sí tónítóní aba health care. Ẹgbẹ́ ilé baba Lam Adésínà, gómìnà pínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ ní Fẹ́lẹ́lẹ̀ ńbàdàn. Ẹ̀ka iléeṣẹ́ Mojoyinlọ́lá Complex, Ìwó Road, Ìbàdàn. Telephone 08033715988, 08033715988. Ẹ̀ ń tọ́jú ara ẹ̀ ńlọ́mọ tónítóní.
Èmi ọmọ yín náà ni o, Jọ̀lí Jàní. Mo wà níta báyìí láti lè mọ bí àwọn èèyàn ṣe ṣèdámọ̀ Maggi chicken flavour sí. Ó yá, ẹ sípẹ́ẹ̀lì celery.
SELARRIE, salary.
Ah, bọ̀dá mi, ẹ sì fẹ́ sọ sípẹ́ẹ̀lì náà di salary. Ó yá, lópin ìgbìyànjú, ẹ sípẹ́ẹ̀lì turmeric.
Turmeric, turmeric.
Ẹ káre, pálí ohun ìsebẹ̀ Maggi chicken flavour kan fún yín.
Ohun ìsebẹ̀ Maggi chicken flavour pẹ̀lú èròjà àlùbọ́sà, sẹ́lẹ̀rì àti ataalẹ̀ pupa, olùyípadà ayọ̀.
Etí mélòó gbogbo akẹ́kọ̀ọ́ àtolùkọ́ lórí alágbàtọ́ nílé ìwé Providence College of Education Ìbàdàn, a secured affiliation with Adekunle Ajasin University, Àkùngbá àti kúrò ní ọ̀rẹ́ méjì axis Ìbàdàn, Adéọjọ́ Junction, Yanati Flour Mill, Olùwàjì Ìbàdàn la wà báyìí o. Fọ́ọ̀mù ti wà fún gbogbo ẹ̀ka ètò ẹ̀kọ́ tó bá yàn láàyò: English language, mathematics, Yorùbá language, economic, political science, social studies, computer science, biology, health science, human kinetics, educational management, guidance and counseling.
Christian religious studies.
AAUA form ti wà tó lè rí gbà ní campus tuntun tá a wà báyìí, Adéọjọ́ Junction, Bolúwájí, along Lagos Ìbàdàn Expressway, Ìbàdàn. Lọ gba fọ́ọ̀mù ní Adékúnlé Ajásin University Ìbàdàn campus, Adéọjọ́ Junction, àti ní Community Grammar School Eléwùrà Challenge Ìbàdàn. Student without JAMB ṣùgbọ́n 25 credits, ó lè ṣe part time.
Ẹni tí ò ṣiṣẹ́ Monday to Thursday, ẹni tó bá ń ṣiṣẹ́ Friday to Sunday.
Part time form 5,000, school fees ₦60,000 per semester. Pé nọ́mbà 07066666965 tàbí 07031551555.
Website www.aauaibadacampus.com.
Ǹdẹ́ lọ gba fọ́ọ̀mù.
Obìnrin, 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 obìnrin.
Béèyàn bá ń ṣiṣẹ́ tó ṣe é rí, tó ṣe é fi hàn láwùjọ pé iṣẹ́ báyìí ni mò ń ṣe, irú ẹni bẹ́ẹ̀ ti kúrò lẹ́ni yẹpẹrẹ láwùjọ.
Ìdí nìyí tí àwọn agbóhùnsáfẹ́fẹ́ lóbìnrin, Women Broadcasters Forum, fi ṣetán láti ṣèfilọ́lẹ̀ ẹgbẹ́ wọn àti fífi àmì ẹ̀yẹ dá àwọn akọni obìnrin tí wọ́n ti kópa ribiribi fún ìdàgbàsókè iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ lọ́la. Èrò ìpó, èrò ọ̀sà, ẹ bá wa níjẹ̀bútú re tiwa.
Àwọn obìnrin agbóhùnsáfẹ́fẹ́ lórí rédíò àti tẹlifíṣàn ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀yọ́ yóò jáde tán bí ọmọ tuntun. Ogúnjọ́ oṣù kẹfà ọdún tá a wà yìí, aago 12 ọ̀sán làwọn obìnrin tó jẹ́ agbóhùnsáfẹ́fẹ́ ẹ̀ka ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò máa fi tán balẹ̀ pẹ̀lú ìfilọ́lẹ̀ ẹgbẹ́ wọn fún gbogbo ayé rí. Àwọn ọ̀tọ̀kùlú ènìyàn láwùjọ, bàbá lọ́jà, ìyá lọ́jà, àwọn orí adé, àwọn lọ́balọ́ba àtàwọn ìjòyè, àwọn obìnrin àkọ́kọ́ tó fi mọ́ àwọn kọmíṣánná tó jẹ́ alákòóso fọ́nrán tó ní í ṣe pẹ̀lú obìnrin, wọ́n mọ̀ wà níkàlẹ̀ lọ́jọ́ náà láti mú kí ìfilọ́lẹ̀ ẹgbẹ́ àwọn obìnrin agbóhùnsáfẹ́fẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́ kó pinmirin kó lárinrin jù.
Splash Academy ní Fẹ́lẹ́lẹ̀ nílùú Ìbàdàn láti gbàlejò. À ń retí yín o.
Ǹjẹ́ òun wọ́n ọ̀nà láti dáàbòbo àmúlò dátà rẹ? Ìdáàbòbo àmúlò dátà rẹ wà lórí áàpù rẹ. Yọ àwọn áàpù tí ò wúlò mọ́ kúrò lórí fóònù rẹ, àti pé púpọ̀ lára àwọn áàpù wọ̀nyí ló ní data safer mode mú àtúnṣe ìgbàlódé bá wọn. O tún lè lọ sórí setting kí o yọ auto update kúrò lójú òpó. Ní ìparí, tí àwọn áàpù tí o kò lò mọ́ kí o lè rí dátà rẹ lò lálòpẹ́. Àwọn ìgbésẹ̀ wọ̀nyí lè ṣe ọ́ ní àǹfààní. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, kàn sí ìtàkùn ẹ̀rọ léwọ̀ rẹ tàbí ìtàkùn consumer.ncc.gov.ng fún àwọn ọ̀nà tí ó ṣe ọ́ láǹfààní lórí àmúlò dátà rẹ. Gbé àwọn ìgbésẹ̀ wọ̀nyí lónìí kí o lè lo dátà rẹ lálòpẹ́. Ìkéde yìí wá láti ọ̀dọ̀ ẹgbẹ́ àwọn aládàáni tí ó gba ìwé ẹ̀rí lẹ́ka ìbáraẹnisọ̀rọ̀ àti àjọ tó ń rí sí ètò ìbáraẹnisọ̀rọ̀ NCC.
Àtọ́tún arére gbogbo ẹgbẹ́ mọ́gàjì ilẹ̀ Ìbàdàn lábẹ́ ààrẹ wa, ààrẹ Asìmí yọ àrí ọrí olórìṣà fún kí bàbá wa His Imperial Majesty Dókítà Abdulrasheed Adéwọ̀lú Àkànmú Ọládọjà Arusadi First, Olúbàdàn ilẹ̀ Ìbàdàn àti gbogbo ìgbìmọ̀ Olúbàdàn kan fún oríire ti ayẹ ọdún eégún tó gbòde nílẹ̀ Ìbàdàn. Bàbá wa, ìgbà àkọ́kọ́ rèé tẹ́gùn wà jó fún yín láti gbà tẹ́ ti dàgbèrè Olúbàdàn ilẹ̀ Ìbàdàn. Ọ̀pọ̀ ọdún lẹ́sẹ̀ lórí àlééfà. Ẹ wá gbọ́ o, gbogbo ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn, olùgbé ilẹ̀ Ìbàdàn, lásìkò ọdún eégún tó gbòde yìí, ẹ jẹ́ báyè gbàláfíà láàrin ara wa. Gbogbo ẹgbẹ́ ọlọ́jẹ̀, ẹgbọ́n ọmọ ẹ̀yìn yín sọ̀rọ̀ lásìkò ọdún mọ́tòrí ọ̀rọ̀ òṣèlú lọ́tòrí bẹ̀ pé eégún lásìkò yìí abánidá ìbánidébẹ̀ ẹ̀yìn àyàn àjálù onílù ọ̀la ẹ sọ ṣẹ́ o. Gbogbo ìlú ọ̀tẹ̀ kódedogun kódogun ẹ mọ̀lù lásìkò yìí torí pé àlàáfíà lẹ̀ Ìbàdàn ìròyìn kò jẹ́ wá lógún jọjọ. Ẹ̀yin ọmọ ẹ̀yìn eégún o, mọ̀ ìyá sọ́ọ̀sì, mọ̀ ìdè mọ́sálásí, mọ̀ ìjà sọ́ọ̀bù oníṣọ́ọ̀bù, gbogbo pátákó ìpolongo ìdìbò mọ̀dé bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ṣọ́ aláàbò nílẹ̀ Ìbàdàn akínyà arọ́wọ́ṣẹ́ yín o, ẹ̀ tí kò jáwé sóbìsì. Olùkéde gbogbo ẹgbẹ́ mọ́gàjì ilẹ̀ Ìbàdàn lábẹ́ rẹ̀ àsìmíyọ adé olórí ìṣà, akọ̀wé ilé olóyè mọ́gàjì Túnjí Àjàlá Olùdádé, alukoro ẹgbẹ́ olóyè mọ́gàjì Àjàyí Àmọ́dù.
Lagelu FM 96.7.
Ẹ̀dọ̀kí ìròyìn.
Ẹ káàbọ̀ padà sórí ẹ̀dọ̀ kí ìròyìn kan ní Lágelú 96.7 FM, òkè gàjòkè náà lẹ́tí láǹfààní láti máa gbọ́ wa.
Ayò.
Ẹ̀dọ̀ kí ọ̀hún ó ń tẹ̀ sí ọwọ́ iwájú o.
Wá, wá.
Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti máa gbọ́. Wọ́n ní àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Accord nílé ìgbìmọ̀ asòfin àgbà àti ilé ìgbìmọ̀ asòfin nípínlẹ̀ Ọ̀ṣun, òun náà ni wọ́n mọ̀ ti sọ̀rọ̀ sókè ní bí ọ̀sẹ̀ yìí ṣe ń lọ sópin ní ọ̀sẹ̀ tí ó kọjá lọ ìta fi bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ míì láti àná, ibi tí wọ́n ti ń ké sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà wípé ẹni tí í ṣe alákòóso àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ wa Nàìjíríà, ọ̀gbẹ́ni Túndé Dìísù, kí wọ́n gbọ́ o, kó sì ké sí ẹni tí í ṣe alábòójútó fún ìpínlẹ̀ Ọ̀ṣun lórí ọ̀rọ̀ iléeṣẹ́ ọlọ́pàá, Ibrahim Gontan, pé kó palẹ̀ ẹrù rẹ̀ mọ́, àwọn ò fẹ́ mọ́ nípínlẹ̀ Ọ̀ṣun, kó mú gbé lọ sí ìpínlẹ̀ míì ṣáájú ètò ìdìbò gómìnà tí ó wáyé nípínlẹ̀ ọ̀hún lọ́jọ́ 15 oṣù kẹjọ ọdún 2026 tá a wà ní inú rẹ̀ yìí o. Wọ́n ní àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú Accord tí wọ́n wà ní ilé ìgbìmọ̀ asòfin ní tí ṣe ilé ìgbìmọ̀ asòfin àgbà tí wọ́n lọ bíi 7 àti tí ilé ìgbìmọ̀ asòfin ti ìpínlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun tó ń lọ bíi 25 ni wọ́n ké sí ikọ̀ oníròyìn ní Òṣogbo, tí wọ́n sì ní ẹ jókòó, àwọn ní ọ̀rọ̀ tí àwọn fẹ́ bá yín sọ o. Wọ́n ní ẹni tí ó ṣojú wọn, Sẹ́nitọ̀ Akọ̀gùnlérè Oyèwùmí, òun náà ló ṣojú ẹkùn ìdìbò Ọ̀ṣun West. Ọ̀nàrẹ́bù Bámidélé Salam, òun náà ni adarí fún ilé. Wọ́n ní bákan náà ni ẹni tí òun náà wá eléyìí tó ń ṣojú ẹkùn ìdìbò gẹ́gẹ́ bí ọmọ ilé ìgbìmọ̀ asòfin ti ìpínlẹ̀ ọ̀hún, Right Honourable Olúmídé Ẹgbẹ́dùn. Gbogbo wọn jókòó rẹ́múrẹ́mú. Wọ́n ní ẹ̀yin oníròyìn, ẹ tán rọmọrọmọ yín lẹ̀, ẹ sì gbé rọ̀rọ̀ gẹ̀dẹ̀ kalẹ̀, gbogbo tá a bá ń sọ yìí ẹ mọ̀ kálẹ̀ o, kẹ́ ẹ sì jẹ́ kí àwọn tí ọ̀rọ̀ kàn kí wọ́n mọ̀ dáadáa.
Wọ́n ní nígbà tí wọ́n sọ̀rọ̀, wọ́n ké sí ààrẹ Bọ́lá Tinubu wípé ṣe rí ọ̀rọ̀ ètò ààbò, pàápàá jùlọ lásìkò tí wọ́n ń palẹ̀ mọ́ láti dìbò gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun, kò fẹ́ yà wọ́n mọ́, torí ọ̀nà tí wọ́n ń gbà láti máa dídùdú ìyà fún àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Accord àti bí wọ́n ṣe ń ṣekú pa wọ́n kò fẹ́ yí àwọn mọ́ o. Àwọn sì ti ké sí àwọn òṣìṣẹ́ elétò ààbò, pàápàá jùlọ iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ ọ̀hún. Níṣẹ́ ló dàbí pé èèyàn yín gbàdo sẹ́yìn ìgbani. Àwọn aṣòfin ọ̀hún rẹwọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọlọ́dàn ni àwọn tí wọ́n jẹ́ tí wọ́n fi ẹ̀yìn ti ìjọba bí ìpínbi tí wù kó mọ́. Iléeṣẹ́ ìròyìn, àwọn tí wọ́n ń wo bí nǹkan ti ṣe ń lọ lẹ́ka ètò ìdìbò, àwọn àti àwọn ìgbìmọ̀ tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà gbé kalẹ̀ fún àlàáfíà ṣáájú ètò ìdìbò, lásìkò ètò ìdìbò àti tí ètò ìdìbò bá parí tán, National Peace Committee, wípé ètò ìdìbò gómìnà ti ń súnmọ́ etílé nípínlẹ̀ Ọ̀ṣun. Bí gbogbo nǹkan ti ṣe ń lọ kò fẹ́ yí àwọn mọ́. Àwọn ò mọ bí nǹkan ti ṣe ń lọ, torí pé ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n mọ̀ jí àpótí ìdìbò gbé ni o lọ́jọ́ ìdìbò, tàbí kí àwọn olùdìbò kan wà ní ìkáyàsókè, tàbí gbogbo ọmọ ẹgbẹ́ òṣèlú Accord, àwọn tí wọ́n ń ṣàtìlẹ́yìn fún wọn, kó jẹ́ pé inú fún àyàfu náà ni wọ́n ń wà o, torí pé látìgbà táwọn ti bẹ̀rẹ̀ ètò ìpolongo ìbò gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú Accord, kò fẹ́ẹ̀ sí ibì kan tí àlàáfíà ti gbé wà nínú kí wọ́n ti lọ rèé tẹ́lẹ̀ di àwọn, tàbí gbà tí àwọn bá ń bọ̀ kó di gbàgbós, kó mọ̀ sí ìfàyàbalẹ̀ kankan bíi tí wù kó mọ lẹ́sù dìbò, lẹ́sù polongo ìbò. Wọ́n níṣẹ́ rí i, gbogbo àwọn ọkọ̀ èyí tí àwọn ń gbé lọ sí ibùdó ibi ìpolongo bíbàjẹ́ ni. Wọ́n níṣẹ́ rí pátákó ètò ìdìbò tí àwọn gbé kalẹ̀ pé ẹ dìbò fún lágbájá, bíbàjẹ́ ni. Wọ́n ní gbogbo nǹkan tó bá jẹ́ dúkìá tí wọ́n mọ̀ ìpẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú Accord lónìí nípínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ló tọ̀ wọ́n ò ní rí mọ́. Wọ́n ní àfi kí ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà kó tètè gbé ìgbésẹ̀ kan mọ́ kíá o, kí wọ́n yọ alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá tí ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun, kí wọ́n yọ bí ẹni yọ jìgá, wọ́n gbé e lọ sí ìpínlẹ̀ míì, torí àwọn ò fẹ́ lè fara mọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò nípínlẹ̀ Ọ̀ṣun pẹ̀lú bí ètò ìdìbò ṣe ń súnmọ́ etílé nípínlẹ̀ náà.
Ọ̀dà ìpínlẹ̀ Ọ̀ṣun òun lèmi náà bọ́ sí o, kó jẹ́ àjọ lọ ká lè jọ wọ ọkọ̀ kan náà padà bọ̀ sí ìkànnì wa ní Lágẹ̀lú ní àhín o. Wọ́n pé ẹ̀sùn ìgbìyànjú láti dá ẹ̀mí orí adé tí ó jẹ́ ti ìlú Òṣogbo, èyàn Àtáọ̀jà ti ìlú Òṣogbo légbodò, èyàn ọba Jimoh Oyètúnjì. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lóyìn wọ́n ti tẹ ara ẹ̀ bẹ̀rẹ̀ sí mọ́ ké sí àwọn aláṣẹ ètò ààbò àti ìjọba nílẹ̀ yìí pé kí wọ́n ṣe ìwádìí eléyìí tó dògbìn lórí bó ṣe jẹ́ wípé agbo òṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun ó ti ń gbóná girigiri lásìkò yìí o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe pé orí adé ọ̀hún ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa nǹkan tí ojú ẹ̀ rí bẹ́ẹ̀, òun náà ni ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, àti àwọn ìgbìmọ̀ adarí rẹ̀ nílùú Òṣogbo ni àwọn náà sọ̀rọ̀ wípé èèyàn irú kí lèyí tí àwọn olubi ẹ̀dá kan tí wọ́n wá pé ńgbà táwọn ò ríbi táwọn ó ti ṣiṣẹ́ láabi wọn mọ́ ààfin orí adé tó jẹ́ Àtáọ̀jà ti ìlú Òṣogbo, òní wọ́n mórílé láti lọ rí mọ́ ṣiṣẹ́ láabi. Wọ́n wá ń béèrè wípé àá kí ló dé tírú ẹ̀ fi lè mọ́ ṣẹlẹ̀ láwùjọ tí àti lọ́ba tá a níjòyè tá a níjọba? Bẹ́ẹ̀ ni wọ́n pé kí ìwádìí tó jinlẹ̀ kó wáyé o lórí ẹ̀, tí wọ́n sì bu ẹnu àtẹ́ lu irú ọwọ́ ẹ̀rẹ̀ hẹ̀hẹ̀ tí gómìnà Adémọ́lá Adélékè ti fi mú ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ náà. Orí adé yìí, Àtáọ̀jà ti ìlú Òṣogbo, òun ló jẹ́ pé ó sọ ọ̀rọ̀ ọ̀hún níbi ètò kan eléyìí tí wọ́n ṣe tí àwọn èèyàn fi pé àwọn táwọn jẹ́ òǹtajà nínú ọjà Ajégúnlẹ̀ àtàwọn oníṣẹ́ ọwọ́ tí wọ́n wà ń bẹ̀, níbi tí gbogbo àwọn babalájẹ́, ìyálọ́jà, tí gbogbo wọn tí wọ́n péjú péjẹ̀ sí wípé àwọn buwọ́lu ìyànsípò gómìnà Adeleke lẹ́ẹ̀kejì èyí tó wáyé nílùú Òṣogbo. Ibẹ̀ ni orí adé yìí ti sọ̀rọ̀ síta pé orí ló mọ̀ yọ òun nígbà tí àwọn agbébọn kan tí wọ́n ya wọ ààfin òun, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí yin ìbọn gbàùgbàù nínú ààfin. Ó ní gbogbo ìgbìyànjú wọn ni láti gbẹ̀mí òun o, bí kì í bá wàá ṣe orí àwọn tí wọ́n ti jẹ́ alálẹ̀ ìlú Òṣogbo àti àwọn baba ńlá baba òun pẹ̀lú orí tòun àtàwọn tí wọ́n bí òun gan, wọn àbámọ̀ ti rán òun lọ́rùn. Gẹ́gẹ́ bí Àtáọ̀jà Bó ṣe sọ ó pé nínú ìkọlù ọ̀hún, àwọn tí wọ́n jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ òun wọ́n mọ̀ padà fi ara pa yánnayànna, tó jẹ́ pé ojú ọgbẹ́ ìbọn ń bẹ lára kó wá wọn lásìkò yìí, tó sì sọ di mímọ̀ pé ìkan lára àwọn àpẹẹrẹ eléyìí tó ń lè ṣe wípé àwọn èèyàn ń ṣe òṣèlú ẹ̀tanú ní ìpínlẹ̀ Ọ̀ṣun òun lélẹ́yùn. Bẹ́ẹ̀ náà ló sọ di mímọ̀ wípé kí wọ́n wá mọ̀ dájú o pé ìkọlù tí wọ́n ṣe náà kò ní í dá òun lọ́wọ́ kọ́ láti máa ṣe àtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún gómìnà Adeleke kó lè bá àtún padà wọlé sí ipò gómìnà lẹ́ẹ̀kejì. Bẹ́ẹ̀ ló wá rọ àwọn èèyàn wípé kí wọ́n já mi lórí mímọ́ ṣe òṣèlú pẹ̀lú mímọ́ lo ìtàpóró gan àti dídá wàhálà sílẹ̀. Òṣèlú ẹ̀tanú kò níbi tí ń gbé ní lọ, kò sì lè mú ire kankan dé bá wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó ní ọ̀rọ̀ tó jáde o látẹnu Àtáọ̀jà tòṣogbo.
Tó ẹni tí í ṣe ọ̀kan pàtàkì lára ọmọ ilé ìgbìmọ̀ asòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó ń ṣojú ẹkùn ìdìbò àárín gbùngbùn ìpínlẹ̀ Kogi nílé ìgbìmọ̀ asòfin àgbà orílẹ̀‐èdè yìí, Sẹ́nitọ̀ Natasha Akpoti Uduaghan, òun náà ló mọ̀ tí jẹ́jẹ́ àtìlẹ́yìn rẹ̀ fún gbogbo àwọn èèyàn tí wọ́n jẹ́ olùdíje lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, pàápàá jùlọ sí ètò ìdìbò gómìnà tí ó wáyé nípínlẹ̀ náà lógúnjọ́ oṣù kẹfà ọdún 2026 tá a wà nínú rẹ̀ yìí o. Wọ́n ní olùdíje lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Èkìtì, Dókítà Wọlé Olúyẹdẹ, wọ́n ní Natasha ló ṣe ìwòye Olúyẹdẹ gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé ó ṣe é fi ọkàn tán ní gbogbo àwọn tí àwọn jẹ́ adarí nínú ẹgbẹ́ òṣèlú PDP làwọn ṣe dìde kóyá nípínlẹ̀ Èkìtì. Wọ́n ní lópin ọ̀sẹ̀ tí a lò tán yìí, òun náà ni wọ́n balẹ̀ bàgẹ́ sí ìlú Adó Èkìtì, olúùlú ìpínlẹ̀ Èkìtì lọ́hùn-ún, tí wọ́n sì láǹfààní láti máa bá àwọn ikọ̀ alátìlẹyìn fún ẹgbẹ́ òṣèlú PDP àti àwọn ọmọ ìpínlẹ̀ Èkìtì sọ̀rọ̀ lórí ètò ìpolongo wọn eléyìí tí ó tẹnubodò tó wá sópin gbọ̀n. Wọ́n ní gbogbo àwọn tí wọ́n ń ṣe àtìlẹyìn fún ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún náà ni wọ́n kóra wọn jọ o, ní pé àti àwọn ọ̀dọ́, àwọn àgbààgbà, àwọn adarí, àwọn obìnrin láti ìjọba ìbílẹ̀ 16 tí ń bẹ ní tìbútòrò ìpínlẹ̀ Èkìtì tí wọ́n wá lọ rèé kí Sẹ́nitọ̀ Natasha káàbọ̀ sí ìpínlẹ̀ wọn. Wọ́n nígbà tó láǹfààní àti máa sọ̀rọ̀ síwájú, ó ní òun lo gbogbo àwọn àsìkò díẹ̀ ìyẹn láti lọ sí tìbútòrò ìpínlẹ̀ Èkìtì kóun tó yọjú síta yọ sí bọ̀m̀bọ̀ wípé òun ti dé o. Ó lóun sì rí àwọn tó ń ṣẹlẹ̀ ńbẹ̀, òun wá wò ó, àwọn jọ jókòó àti ẹni tí í ṣe olùdíje lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú tọ̀dọ̀ tàwọn, Dókítà Olúyẹdẹ, láti béèrè pé bó ní nǹkan ṣe ń lọ àti kí ló ní fún àwọn èèyàn gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú PDP ti ṣe là á kalẹ̀. Wọ́n ní gbogbo ohun tó sọ fáwọn pátápátá, wọ́n ní àwọn mírí wípé eléyìí wá láti wá ṣiṣẹ́ ni làwọn ṣe wò pé káwọn ó dìde káwọn ṣe àtìlẹ́yìn fún, torí pé ẹni tí ó ṣe é tà làwọn gbé sílẹ̀ o, kí àwọn èèyàn bá wọn rà á o. Ohun tí àwọn ń tà làwọn gbé dé yìí o, ẹ bá wa rà á. Wọ́n ní lára tó sọ fáwọn táwọn sì mọ̀ pé yóò ṣe é kí gbogbo ọmọ Èkìtì gbọ́ o, òun náà ni ètò ìṣèjọba rere ẹ̀jẹ̀ àkọ́kọ́ ṣèyún lé ní rírò àwọn ọ̀dọ́ lágbára. Wọ́n ní ṣèyún léjì fírò àwọn obìnrin lágbára láti jẹ́ kí nǹkan tí wọ́n bá ń ṣe kó máa lọ déédéé, pàápàá jùlọ àwọn oníṣẹ́ ọwọ́, oníṣòwò àtàwọn oníkàràkátà. Ó ní bákan náà ni ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ kí ìdàgbàsókè kó lè dé bá a dáadáa. Ọ̀nà ètò wa wo ètò ọrọ̀ ajé yóò tún wá ní ìlọsíwájú tó gbọ̀ngbọ́n. Wọ́n ní tá bá kó gbogbo eléyìí jọ papọ̀, èèyàn ti ṣèjọba, kí ló tún kù? Àwọn wá ń kéde o wípé kí wọ́n ṣe àtìlẹ́yìn fún ẹni tí àwọn gbé kalẹ̀ gẹ́gẹ́ bí olùdíje, Dókítà Wọlé Olúyẹdẹ, wípé yóò mọ̀ ṣe dáadáa gan mọ̀ ní. Wọ́n ní gbogbo àwọn èèyàn náà ni wọ́n láǹfààní láti patẹ́ lásìkò tí Sẹ́nitọ̀ Natasha tó ń bá wọn sọ̀rọ̀. Wọ́n ní Olúyẹdẹ náà ó láǹfààní àti gbé rọ̀rọ̀ gẹ̀dẹ̀, òun náà sọ̀rọ̀ o. Ó kí gbogbo àwọn èèyàn tí ń bẹ ń bẹ̀, ó kí àwọn àgbààgbà nínú ẹgbẹ́ òṣèlú PDP tán wà, ó sì ṣe lálàyé pàápàá jùlọ fún àwọn tó wà lẹ́sẹ̀ kùkú, àwọn ìyálọ́jà, babalájé, àwọn obìnrin, àwọn ọ̀dọ́, àwọn òṣìṣẹ́ ìjọba tí wọ́n ń ké ó tàmí òròyìn. Ó ní ọ̀rẹ́ rẹ̀ fọkàn yín balẹ̀, dídùn lọ sòósòó. Ṣé nípínlẹ̀ Èkìtì táwọn wà yìí o, nínú ẹgbẹ́ òṣèlú PDP, ẹ wo àwọn ti múra tán o, àwọn dúró déédéé o, kò sí òmìmì kan tí yóò mi àwọn pínpín bíi tí wù kó mọ. Ẹ tún fẹ́ kà sọ́wọ́ wájú sí i. Ẹ wò, ẹ lọ nú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde fún tòní, ẹ tẹ̀sọ́wọ́ wájú.
Nínú ìwé ìròyìn Daily Post eléyìí tí ń bẹ lọ́wọ́ mi ní àyín, ọ̀rọ̀ jáde o látẹnu Sẹ́nitọ̀ Adams Oshiomhole níbi tó ti sọ di mímọ̀.
Wípé ẹni tó jẹ́ ààrẹ ilé asòfin àgbà ilẹ̀ yìí, Akpabio, níṣe ló lérò pé òun gangan ni àṣetáàní eléyìí tí ń gbénú ọmọnìyàn tí fi hùwà láabi àbí tí òbílẹ̀ jẹ́. Ó ní ó sì ń dọ́gbọ́n, ó ní kò bá tiẹ̀ ti sí òun mọ́ta tóun ò fi ní ráàyè máa wọ inú ilé asòfin àgbà òun wá mọ́, bó bá jẹ́ pé ó ní agbára rẹ̀ ni. Sẹ́nẹ́tọ̀ tó ń sojú àríwá ìpínlẹ̀ Èdó nílé asòfin àgbà ọ̀hún, Adams Oshiomhole, ló sọ ọ́ di mímọ̀ pé ààrẹ ilé asòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà, Godswill Akpabio, ló lérò pé eléṣù lòun. Bẹ́ẹ̀ òun náà ló sì pé kò mọ̀ ní o pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn eléyìí tí wọ́n ń bẹ̀ nílé asòfin àgbà ilẹ̀ yìí ń lọ jẹ́ pé wọ́n jẹ́ ẹni tí inú ń bí, tí wọ́n sì jẹ́ ẹni tó jẹ́ pé bí aṣojú Sátánì gan òun ni wọ́n jẹ́, torí pé wọn ò faramọ́ ìlànà tí Akpabio tí fi ń ṣàkóso ní ilé asòfin ọ̀hún. Oshiomhole ló sọ̀rọ̀ ń di mímọ̀ ní ọjọ́ Àìkú Sunday lásìkò tó ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan ní orí iléeṣẹ́ ti ìgbóhùnsáfẹ́fẹ́ kan tí ń bẹ lórí ẹ̀rọ ayélujára. Ó wáá fi ìkìlọ̀ léde pé kí àwọn èèyàn mọ̀ ò dájú sáká pé ilé asòfin àgbà ẹlẹ́ẹ̀kọkànlá yìí kò lè dàbí ti ẹlẹ́ẹ̀kẹwàá tí àwọn ṣe kọjá. Ńgbà tí wọ́n ń bi léèrè wípé kí ló dé tó fẹ́ dàbí ẹni tí ń dúnkokò máa Akpabio nínú ilé, gómìnà ìpínlẹ̀ Èdó tẹ́lẹ̀ rí ọ̀hún ń ló sọ ọ́ di mímọ̀ wípé ṣe rí àwọn asòfin àgbà yòókù nínú ilé asòfin àgbà ilẹ̀ yìí, ó ní lábẹ́lẹ̀ lọ́pọ̀lọpọ̀ wọn ti ń kùn ni wọ́n ti ń sọ tínú wọn ò dùn sí nípa ọ̀nà eléyìí tí Akpabio tí máa gbà darí ilé. Bẹ́ẹ̀ bá gbàgbé, ẹ rántí wípé àjọṣepọ̀ eléyìí tó korò bí ìjogbo kan òun ló wáyè láàrin àwọn gómìnà tẹ́lẹ̀ rí méjèèjì ọ̀hún, eléyìí tó jẹ́ pé wọ́n ti wá padà di asòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí náà, nígbà tí ilé asòfin tí wọ́n fi lọ rèé ṣe àtúnṣe sí àwọn òfin àti àlàkalẹ̀ ilé ní ti ọdún 2027 eléyìí tí wọ́n múra rẹ̀ sílẹ̀ bí òṣèlú yóò ṣe máa wáyé, èyí tí wọ́n pé ọ̀nà táwọn ó máa gbà ṣe àtòlé àwọn fẹ́ kí àyípadà ó dé bá. Wàhálà ọ̀hún ló wá fẹjú kẹ̀kẹ́ tí ń ràn mọ́ bí iná inú ẹ̀rùn nígbà tó di wípé wọ́n jọ bẹ̀rẹ̀ sí pariwo léra wọn lórí nínú ilé asòfin ti àgbà ọ̀hún. Kódà ntọ́ fà á lásìkò náà ó ní àtúnṣe kan tí wọ́n ṣe sí abala kẹrin àti ìkarùn òfin ilé eléyìí tí wọ́n máa lò nínú bẹ̀ ní ariwo ló fi bẹ̀rẹ̀ láàrin Akpabio àti Oshiomhole, tó sì jẹ́ wípé àwọn méjèèjì ó jọ ń pé wọn ò fẹ́ rí igá ara wọn láàtàn nínú ilé asòfin àgbà.
Tó wọ́n ní kò dín ní àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà tí wọ́n jẹ́ ọ̀gá àgbà bíi 6 níye àti òṣìṣẹ́ ọmọ ológun àgbà kan tó ti fẹ̀yìntì tí wọ́n ti pàdánù ẹ̀mí wọn o sí ọwọ́ àwọn amòòkùnṣìkà, àwọn afaṣọ dúdú bojú ṣeṣẹ́ láabi, àwọn agbébọn, àwọn agbésùmọ̀mí láàrin inú oṣù kínní ọdún tá a wà yìí o sí àsìkò yìí lọ́dún 2026. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Daily Post ṣe ṣe àkọsílẹ̀ ìròyìn ọ̀hún, wọ́n ní àwọn agbébọn òun náà ni wọ́n fa làkàdí pẹ̀lú iléeṣẹ́ ọmọ ológun lẹ́wà Nàìjíríà tó sì mú ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ológun lọ, yàtọ̀ sí àwọn ará ìlú tí kì í ṣe ọmọ ológun. Wọ́n ṣe lápèjúwe pé ní ọjọ́ 16 oṣù kejì ọdún 2026 tá a wà yìí, ikọ̀ Boko Haram òun náà ni wọ́n mọ̀ fọná sójú tí wọ́n wọ abúlé kan lọ tí wọ́n ń pè ní Mandaragirau níjọba ìbílẹ̀ Biu nípínlẹ̀ Borno lọ́hùn-ún. Wọ́n lọ rèé ṣekú pa ọ̀gágun OC Okolo. Wọ́n ní wọ́n lọ rèé sin ní ìlú rẹ̀ ní Obionofia Uduono níjọba ìbílẹ̀ Ezeagu nínú oṣù kẹrin ọdún 2026 nípínlẹ̀ Enugu. Wọ́n ní lẹ́yìn bí oṣù kan sí òun náà ni Okolo eléyìí tí wọ́n tún ṣekú pa o, lẹ́yìn tí wọ́n ṣekú pa Okolo tán, òun náà ni wọ́n tún lọ rèé ṣekú pa ọ̀gágun àgbà Mari Ghana yẹn. Kí n rọra, ó dàbẹ̀ ni pé yín fẹ́ yọ. Nínú oṣù kínní, nínú oṣù kẹta ọjọ́ kínní ọdún 2026, wọ́n ní ìpínlẹ̀ Borno náà ló tún ti ṣẹlẹ̀. Wọ́n ní wọ́n tún ṣekú pa. Wọ́n ní bákan náà lọ́mọ ṣe sórí o, wọ́n tún lọ rèé ṣekú pa ẹnìkan tó tún jẹ́ ọ̀gágun àgbà Lieutenant Colonel S.I. Liasu lọ́jọ́ kẹfà oṣù kẹta Ọdún 2026 tá a wà nínú rẹ̀ yìí náà ni wọ́n ní nípínlẹ̀ Borno, ìyẹn ibì kan tí wọ́n ń pè ní Monduga. Wọ́n ní bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn ń pohùn rírí ẹkún wípé níṣe ni àwọn tí wọ́n jí agbésùmọ̀mí yìí wọ́n yàbò míì mọ́ yàtọ̀ sí ọ̀dọ̀ àwọn tí wọ́n jẹ́ ológun àgbà àtàwọn ọmọ ológun tó ti fẹ̀yìntì tí wọ́n ti di àgbàlagbà lẹ́nu iṣẹ́. Wọ́n ní wọ́n lọ rèé jí wọn gbé, wọ́n sì ń ṣekú pa wọ́n. Wọ́n ní wọ́n ń dá wọn lọ́nà, wọ́n sì ń ṣekú pa wọ́n. Wọ́n ní náà ni wọ́n ṣe kà á yàtọ̀ sí àwọn ọmọ ológun tó jẹ́ pé kì í ṣe ọ̀gágun àgbà lórílẹ̀‐èdè yìí, eléyìí tó jẹ́ pé kò tiẹ̀ ní àwọn ní àkọsílẹ̀ rẹ̀ wípé wọ́n wá ṣèṣirò rẹ̀ o. Wọ́n rí i pé ó ti ń lọ bí àwọn ọmọ ológun àti àwọn tó ti fẹ̀yìntì tí wọ́n jẹ́ ọ̀gágun àgbà lórílẹ̀‐èdè yìí tí wọ́n lọ bíi 7 níye, èyí tí àwọn Boko Haram àti àwọn agbésùmọ̀mí tó ti ṣekú pa o láàrin inú oṣù kínní ọdún tá a wà yìí títí wọ inú oṣù kẹfà.
Gómìnà ìpínlẹ̀ Edo, Monday Okpebholo, òun ló ti bu ẹnu àtẹ́ lu ìṣẹ̀lẹ̀ ìjínigbé kan eléyìí tí ìròyìn sọ ọ́ di mímọ̀ wípé ó wáyé ní ọjọ́ Àìkú Sunday nínú ọjà kan tí wọ́n ti ń ta ewébẹ̀ àti àwọn èso ní ojú òpópónà eléyìí tó lọ sí pápákọ̀ òfurufú ìlú Benin, tó sì ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí èyí tí kò jẹ́ ìtẹ́wọ́gbà àti ìkọlù láabi eléyìí tí àwọn ẹ̀ka ẹ̀dá ọ̀hún tí wọ́n mọ̀ọ́mọ̀ dojú ẹ̀kọ́ àwọn olùgbé tí ò lẹ́sẹ̀ lọ́rùn bí tí wù kó mọ̀. Nínú àtẹ̀jáde kan eléyìí tí gómìnà Okpebholo tó fi léde ní ọjọ́ ajé Monday nípasẹ̀ ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ Patrick Ebojele, ó ní gómìnà ọ̀hún ti pàṣẹ fún kọmíṣánná ọlọ́pàá ti ìpínlẹ̀ Edo wípé níṣe oníkóyà tètè gbé ìgbésẹ̀ kan mọ́ kíá, kó sì rí i pé wọ́n ṣe ìwádìí tó rinlẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà lójúnà àti jẹ́ kí ààbò wà fún ẹ̀mí àwọn èèyàn eléyìí tí àwọn ìka ẹ̀dá yìí ti jí gbé, kí wọ́n ó sì dóòlà wọn ní àlàáfíà, àti pé kí ọwọ́ lè tẹ àwọn olubi ẹ̀dá tó jẹ́ pé àwọn ni wọ́n hùwà láabi yìí. Gómìnà kò ṣàìkìlọ̀ wípé ìjọba ìpínlẹ̀ ọ̀hún kò ní káwọ́ gbéra kó wá fi àyè gba kí àwọn olubi ẹ̀dá kan kí wọ́n máa dúnkokò má àlàáfíà àti ààbò àwọn aráàlú ní ìpínlẹ̀ náà. Ó sọ ọ́ di mímọ̀ wípé òun bu ẹnu àtẹ́ lu ìjínigbé náà, bẹ́ẹ̀ ló ń sì ké sí kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ náà láti bẹ̀rẹ̀ ìwádìí lórí ọ̀rọ̀ ọ̀hún. Ẹ̀wẹ̀, nígbà tí ó máa rọ gbogbo àwọn olùgbé ìlú Benin àti àwọn èèyàn tí ń bẹ ní tìbútòrò ìpínlẹ̀ Èdó, ó pé kí gbogbo wọn ṣera wọn ní ojúlá alákànfi sọ̀rí, kí wọn ó sì rí i pé gbogbo àwọn èèyàn tí wọ́n bá ti rí tó ń rìnrìn bẹ̀sẹ̀bẹ̀sẹ̀, tó bá ti ń rìn kọsẹ̀kọsẹ̀, irú wọn ni kí wọ́n yá tètè sọ ọ̀rọ̀ nípa wọn o fún àwọn iléeṣẹ́ ọlọ́pàá, kí wọ́n fi tó wọn létí láti lè tètè ṣe ìwádìí irú àwọn èèyàn bẹ́ẹ̀, kí wọ́n ó lè mọ tí wọ́n gbé bọ abẹ́ aṣọ àti àwọn nǹkan tí ń bẹ lábẹ́ ẹkùn wọn lọ́hùn-ún tí wọ́n fẹ́ hù níwà. Pẹ̀lú bó ṣe sọ di mímọ̀ pé bá a bá tètè wí nǹkan nípa ń tá a rí, ó ṣeé ṣe kó ran iṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ láti dáàbò bo ìlú.
Gómìnà Bala Muhammed ti ìpínlẹ̀ Bauchi lọ́jọ́ Sunday, ìyẹn ìsinmi àná, wọ́n mọ̀ ṣe àbẹ̀wò sí gómìnà tí a nípínlẹ̀ Ọ̀yọ́ ń bi tá a wà yìí, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé o, látàrí bí àwọn amòòkùnṣìkà kan, àwọn agbébọn, àwọn ajínigbé, bí wọ́n ṣe wọ inú orí ìjọba ìbílẹ̀ Oríire níyàwó tàti ẹ̀sí ẹ̀lẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n lọ rèé jí àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ girama àti ti alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó ń ti àwọn olùkọ́ wọn gbé lọ. Mohammed, ẹni tó ṣe àbẹ̀wò sí gómìnà ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn ní ibùgbé rẹ̀ ní ìlú Ìbàdàn tí aríbi tá a wà yìí, tó ń ti àwọn tí wọ́n jẹ́ adarí fún ẹgbẹ́ òṣèlú Allied People's Movement, APM. Wọ́n ní ẹni tí í ṣe alága ẹgbẹ́ òṣèlú ọ̀hún, Alhaji Yusuf Mama Dantali, wọ́n ní òun náà ó kọ́ wọ́rí o pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Bauchi àtẹni tó jẹ́ olùdíje lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APM nípínlẹ̀ náà dupò gómìnà, Dókítà Yakubu Adamu. Wọ́n ní gbogbo wọn náà ni wọ́n léwájú o láti wá ṣe àbẹ̀wò àní káwá kí ọ̀nì sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ látàrí làlúrí tó dé bá gbogbo èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ lásìkò tá a wà yìí tí gbogbo nǹkan fi pa kése. Wọ́n ló jẹ́ ohun tó bani lẹ́rù tó dunni jọjọ pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Wọ́n sì ń sọ ṣàlàyé fún àwọn akọ̀ròyìn tí wọ́n láǹfààní àti wà ń bẹ̀ wípé àìsí ń bẹ̀ náà ni àwọn àìdásí ló mú káwọn gbéra pa láti ìpínlẹ̀ Bauchi wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́.
Táwọn sì sa gbogbo àwọn adarí ẹgbẹ́ òṣèlú APM ipò ẹnìṣó o lọ́dọ̀ gómìnà Ṣèyí Mákindé láti lọ́ọ́ rè ṣe àbẹ̀wò ìbánikẹ́dùn sí gómìnà lórí ipò tí ọ̀rọ̀ ètò ààbò wà àti ìgbésẹ̀ èyí tí wọn yóò gbé pẹ̀lú bí wọ́n ṣe jí àwọn èèyàn yìí, àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ kó lọ nípínlẹ̀ Ọ̀yọ́. Wọn ló ṣe ní láàánú o. Làwọn náà ṣe ń ké sí gbogbo àwọn òṣìṣẹ́ elétò ààbò ibi tí nǹkan gbédé dúró wípé ẹja fọwọ́sowọ́pọ̀ lójú ọ̀nà àti rí i pé gbogbo àwọn ètò ìjínigbé yìí kíní ọ̀hún ó lọ sí òpin ìgbàgbé àti láti tètè rí i pé wọ́n gba àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ wọn yìí padà sí àkàtà àwọn mọ̀lẹ́bí wọn. Wọ́n yin gómìnà Ṣèyí Mákindé láwò, wọ́n gbóṣùbà káre fún un, wọ́n ní ó kú iṣẹ́ àkínṣe, wọ́n ní ó ṣiṣẹ́ takuntakun, táwọn náà sì láǹfààní láti rí i pé láìsùn láì wo gómìnà wípé tipátipá ni gómìnà fi ń sùn látìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, wípé ṣe ni wọ́n rọ gómìnà pé ẹ̀sùn ẹ̀sùn tí wọ́n rọ pé ipò tí ìpínlẹ̀ Ọ̀yọ́ wà lásìkò yìí náà ni kò jẹ́ kí àwọn ọmọ láǹfààní àti lè sùn wọra mọ́, torí pé ńṣe làwọn wò wípé ó ti yẹ kí àwọn ọmọ yìí ti padà àti àwọn òbí wọn kọ́ padà sí àkàtà àwọn èèyàn wọn. Wọ́n ní ṣùgbọ́n bí gbogbo rẹ̀ ti ṣe wá ń lọ yìí o, ìwà ìgbésùnmọ̀mí bó ṣe ń gògò sí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àfi ká pawọ́pọ̀ sowọ́pọ̀ pẹ̀lú àwọn ètò ìṣàkóso, pàápàá jùlọ nípínlẹ̀ Ọ̀yọ́ yìí, láti rí i pé ohun gbogbo ṣẹnu re o nípasẹ̀ tọ̀dọ̀ tàwa o. Wọ́n ní gbogbo àwọn táwọn dìde lẹ̀ yìí, táwọn sì wá kẹ́dùn papọ̀ pẹ̀lú gómìnà, làwọn ó tún ṣe àtìlẹ́yìn tó gbọngbọ́n fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ láti rí i pé wọ́n gba àwọn ọmọ òun padà. Gómìnà náà láǹfààní àti gba rọ̀rọ̀ gẹ̀dẹ̀, ó kí wọn o wípé wọ́n ṣeun o, wípé ha kéde bá ní ayẹrí ni gbọ̀ngbọ̀n ní kọ lọ́rọ̀ ńgbò sì ti dé báwọn, kò sí nǹkan táwọn ṣe náà ni pé káwọn gbà káwọn wá jókòó láti ṣiṣẹ́ takuntakun gba àwọn ọmọ padà. Wọ́n ní ẹ tún fọkàn balẹ̀, ẹ̀yin èèyàn ìjọba ìbílẹ̀ Oríire, á gba àwọn akẹ́kọ̀ọ́ yìí padà láìpẹ́ láì jìnnà.
Ọ̀dà ibi náà ni a dé tí a ti mọ̀ fi ṣe lọ lórí ẹ̀dọ̀ kí ìròyìn láàárọ̀ yìí. Àmọ́ ká tó mọ̀ lọ, ẹ jẹ́ ń kí bàbá wa dáadáa, Alhaji Akínkúnmi Iyọlá, tí wọ́n jẹ́ alága àti olùdásílẹ̀ ilé ìtura Elegant Hotel nílẹ̀ Ìbàdàn. Igba ọdún ọjọ́ kan ni o, lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ dàgbà, ẹ ní dàgbà àyà, ẹ sì dògbò, ẹ̀rí ohun rere gbogbo ẹ rí ṣe lókè pẹ̀. Àwọn tẹ́ ẹ ti ṣe, ẹ jèrè ẹ̀ lágbára lọ́wọ́ Elédùà. Bí ó ṣe mọ́nu títí aago 12 eléyìí tí ẹ mọ̀ pàdé àwọn akin ẹgbẹ́ wa lórí gudugbẹ̀ ìròyìn. Olúwaṣínà Aláyọ̀ Ògo Èdè ọ̀fọ̀mọ́ àlè sọ́fà ńlẹ̀ níjẹ́ o.
Títílayọ̀ Akínṣọlá òun náà lórúkọ tèmi, ẹ ṣé tẹ̀ wá ń bẹ̀ fún wa.
Ẹ̀dọ̀kí ìròyìn. Lagelu FM 96.7.
Èmi lẹ̀rí kan, ìwọ lẹ̀rí kan, gbogbo wa láti jọ ní ẹ̀rí ayọ̀, ẹ̀rí wa bá wa kalẹ̀. Orúkọ mi ni Adéòtí Deborah, aṣojú iléeṣẹ́ Kingsland Heritage. Gbogbo ìwọ tó ń gbọ́ mi pátápátá nílọ́lọ́ yìí, ó máa kú oríire o. Gbogbo ẹ̀yin tẹ́ ń ta aṣọ ready made, tẹ́ fẹ́ ta aṣọ ready made ọmọdé, tẹ́ fẹ́ ta ti àgbà, mo kí gbogbo yín kú oríire. Oríṣiríṣi bẹ́ẹ̀ la ní, kẹ́ má gbàgbé, àní children mix bale, that is to say, àní jeans nínú bẹ́ẹ̀lì yẹn náà, àní ball gown, oh my God, àní up and down, àní sweat shirt, kò tiẹ̀ ló ń kà. Sórí tó bá ti gbé bọ́ǹdù tiẹ̀, 100 pieces ló wà ń bẹ̀. Má wàá gbàgbé, sórí tó bá ti di ọ̀dọ̀ wa, sọ pé o fẹ́ ra children mix, children wears only, both genders ní o. Ẹyọ kan jẹ́ ₦2,300, ₦2,300. Tó bá ti mú up and down jeans, ₦2,300. Ó ṣòro gbàgbọ́, ṣùgbọ́n sórí tó bá ti dé ọ̀dọ̀ wa, ó máa dúpẹ́ ni. Mo gbàgbé, a kì í tó kìrìkà nílé iṣẹ́ wa. Aṣọ tuntun ready made tuntun la kó wọ̀lú ní lọ́ọ́lọ́ yìí, aṣọ tá a já lọ́wọ́lọ́wọ́. Sórí tó bá tún gbé bọ́ǹdù kejì, tún wá gbọ́ mi dáadáa, tó bá tún wá kọjá lọ sí jeans, oh my God, tẹ̀ máa ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá ti gbé bọ́ǹdù jeans Obìnrin ní ìsìn, ó máa bá baggy jean, boyfriend jean, combat jean, pencil jean. Bèrè pé èló ni? Ó jẹ́ ₦2,800. Ó ṣòro ó gbàgbọ́, ₦2,800. Ẹ ti ṣoríire nìbàdàn. Bọ́ọ̀dù kan ó jẹ́ 100 pieces, 100 pieces ó jẹ́ ₦280,000. Ó ṣe máa bọ̀ kó wá wò ó, kó wá tọ̀wò ó, rí i pé o ti ṣoríire ní ọdún yìí. Tún gbọ́.